Mo máa tún fi tààtà kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọ ìlú tàṣàlẹ̀ lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ní omi àtàyà tún ti kalẹ̀ gbọ̀n sórí ìkànnì láṣàlẹ̀. Àwa àmọ́ fún yín jẹ níkọ̀ọ̀kan ìjèèjì. Fọ́nrán tẹ̀ ń wò yìí, orílẹ̀-èdè Ghana la gbọ́ pé wọ́n ti yà á tó sì ń pariwo pé àwọn àjẹkúta mọ́mú mi, àwọn ọmọ Ìgbò wọ́n láti kúrò ní ìlú àwọn. Kí náà ṣe? Kí ló ṣẹlẹ̀? Kò yé wa. Owó ń jọ bẹ́ẹ̀ ni pé anywhere táwọn ará bíbá wà báyìí, wọ́n mọ̀ tójú bọlé, wọ́n mọ̀ fẹ́ babẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n àwọn ò tí ì ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, ó dìgbà tá a bá ṣiṣẹ́ ìwádìí wa. Bẹ́ẹ̀ náà ni fẹ́ràn tẹ̀ ń wò ìkan nínú àwọn fọ́nrán àwọn tí ń travel nù. Bẹ́ẹ̀ bá wẹ̀yìn, ẹ̀ rí i pé lórí mountain tó wà lẹ́yìn, èrò pọ̀ ń bẹ̀ tán tó wọ́n ń gbé wọn sọdá omi ni. Kì í ṣe ìrìn àjò ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 o. Ó wá yà wá lẹ́nu pé ṣàdédé lọkọ̀ dànù. Ibi tó bá ti fẹ́ dànù láti kọ́ tiẹ̀, àfẹ́ fi ibi tó ti dànù hàn yín. Bó ẹ wo gbogbo àwọn èrò tó wà lórí ibẹ̀ yẹn sìn, gbogbo wọn dà wó ni. Ẹ wò ó ti ń mẹ́gbẹ́ lọlẹ̀, gbogbo wọn lọ, wọn rí èèyàn kankan torí wọ́n fẹ́ cross sí Europe. Bó bá ti dànù tán nísìn, a ní fẹ́ sọ bẹ̀ torí ẹ wò ó náà nù ó nù ó. Àbí ká kú sọ ẹ̀ tán ni ká wò bóyá YouTube ò ní sọ̀rọ̀. Wọ́n bá ti sọ̀rọ̀ ayọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ bá kọ́kọ́ rí wò ọ̀rọ̀ YouTube ṣe dànù nísìn, ẹ wò gbé èèyàn náà dà sómi pátápátá porogodo. Ẹ wá dúró omi. Àwọn èèyàn fẹ̀mí ara wọn wéwu o. Ah, kọlọ́n ṣàánú. Ó dẹ̀ jẹ́ abọ́dì sọ́dọ̀ arákùnrin iṣẹ́ mojú rẹ̀ Amaechi rèé. Ó ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Rivers rí. Ó ní òun bínú sí àwọn ọmọ Nàìjíríà, ó lóun bínú sí yín, ó lẹ́ẹ̀ṣẹ̀ tó dùn òun gan làwọn ẹ̀wọ̀n àwọn òpè kí tún ni eléyìí sọ lẹ́nu so fẹ́ padà tún wá ṣe senator ni. Àbí o kàn fẹ́ remain relevant, ìwọ náà fẹ́ sọ̀rọ̀ kọ́mọ́ lóòsì ń bẹ̀. Ó dẹ̀ jẹ́ àṣì ohun rẹ̀ lẹ̀ ká gbọ́n tí ó ń bínú sàn ọmọ Nàìjíríà.
I'm angry with the citizens. Yeah, I've said it several times. You can't see a group of people stealing your money, impoverishing you. You can't buy fuel, you can't buy anything, nothing. And then you're see, look at what happened in Edo. Should any politician be campaigning in Edo? People should be angry. There should be protests, not even protests of against anybody, it's against politicians. We will not vote. There will be an election in our state. That's what people should be saying. Because the rate of hunger now, if people like us can't afford diesel, you can imagine what's happening to my mother. And okay, but not put my mother because I will defend my mother. Those who don't have children like us.
Ọ̀rọ̀ lẹ́sìn bọ́ lẹ́nu Amaechi yìí o, ṣùgbọ́n ó yìnbọn lu ara rẹ̀ lẹ́sẹ̀ o, nítorí pé òun gan wà lára wọn. Ọ̀rọ̀ rẹ̀ ò ta létí àwọn èèyàn. Ó ṣe ńgbà tán wà lórí oyè wọn rántí sọ wọlé yìí o, ẹ̀ lérí kan sọ̀rọ̀ báyìí. Wọ́n bá ti kúrò lórí oyè tán, tán bá fẹ́ mọ́ sunkún sí ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù, tán fẹ́ mọ́ fara pé àwọn mẹ̀kúnnù, tàbí tán fẹ́ sọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ wọn ò tà mọ́, tán kàn fẹ́ sọ̀rọ̀ láwùjọ káwọn èèyàn lè gbọ́rọ̀ wọn, wọ́n á fẹ́ sọ tí mẹ̀kúnnù fẹ́ gbọ́. Irú eléyìí náà ń sọ̀rọ̀ wípé ó yẹ kí àwọn èèyàn máa bínú. Òótọ́ ni tó sọ, òdodo ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n wọn kì í sọ tán bá ti wà lórí oyè níbi tán ti ń jẹ̀jẹ̀kújẹ. Nígbà tán bá ti jẹ́ tán náà ni tí wọn táwọn gọ́ọ̀mẹ̀ntì ti ń ṣèjọba lọ́wọ́ tán ràn wọn mọ́, wọ́n wà mọ́ wá nǹkan kan tán fi na ìjọba yẹn ń pàṣán, táwọn yẹn náà fi ní àá sọ fẹ́ mọ buwa ni wọ́n bá wóyè kan fúnlẹ̀ bá tún ní gbọ́kúsọ nǹkan kan mọ́. Ó wá ló ń bínú. Tá a bá ní ká sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀, ká yànnàná rẹ̀, òótọ́ ni tó sọ sóti ẹ̀yẹ káwọn èèyàn mọ̀ dìbò mọ́ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn wo ló bà Nàìjíríà jẹ́ sí ọwọ́ rẹ̀ òkun? Ó kàn dàbí tí bàbá Ọbásanjọ́ ń ṣe káàkiri nísìn, tó ń ṣe evangelism káàkiri, kìíní kan ṣe àwọn gan-an náà ń kọ́. Àwọn ará bí wọ́n ṣe wọ́n ṣe rèé o, ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà rèé, wọ́n máa kó wọn jẹ ni, wọ́n máa kó wọn jẹ ni, wọ́n rò pọ́n wà lẹ́yìn àwọn. Ẹ̀já ṣọ́ra o ẹ̀ ń torí wípé àwọn ará bíi, they are the green snake under the green grass. Kò jù bá náà lọ, kò sí ní tẹ́lẹ̀ ìfẹ́ sọ tó fẹ́ toró wà ń bẹ̀, kò sí nǹkan kan tó forí tó ṣe ń gbà náà. Ṣé ẹ ti ẹ̀rí excuse kan mọ́ yọra wọn wípé àwọn ìṣe olórí, wọ́n mọ̀ tún bá àwọn olórí wí. Àwọn wo wá lọ lórí Nàìjíríà nígbà tí irú eléyìí bá ní àwọn olórí, àwọn politician? Ok, àwọn wo ni politician tí eléyìí ò bá sí lára wọn tó ń yọra rẹ̀ lẹ̀? Ó wá lóun òrówó diesel, ó ṣe kàn lára kó ohun táwọn mẹ̀kúnnù ń fèsì látijọ́ yìí. Ebi owó diesel lòun ò ṣe rí, kó lọ béèrè lọ́wọ́ àwọn mẹ̀kúnnù. Àwọn ará bíi ìka ni wọ́n o, ṣùgbọ́n sáwọn mẹ̀kúnnù náà gbọ́n. Ó dáa, irú àwọn ọ̀rọ̀ yìí ló yẹ kán mọ́ lò lòdì sí wọn pé ẹ sọ báyìí, ẹ sọ báyìí. Ṣùgbọ́n ọjọ́ tó bá tún padà wà gbégbá ààbò, wọ́n tún dìbò fún kò jù bá náà lọ. Ní báyìí, ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ àwọn road safety o. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ báyìí, láti bí ọdún 7 sẹ́yìn ni wọ́n ti ń gbìyànjú, ni wọ́n ti fẹ́ gbégbèsè wípé kán gbé ìbọn fáwọn náà.
Wípé ó ti tó káwọn náà máa lo ìbọn náà, pé gbogbo àwọn akẹgbẹ́ wọn ló ń lò bọn. Ó ń jọ bí ẹni pé wọ́n sì máa gbé ìbọn fáwọn LASTMA náà. Bí mo ṣe ń wo ọ̀rọ̀ Nàìjíríà, ò mọ̀jú wọn ò mọ̀jú bọ́n lọ tààrà mú pé àwọn sì mọ bá wa mú àwọn olè ojú pópónà, torí ìdíwé báwọn èèyàn ṣe ń dáná ní ojú pópónà láwọn ọ̀nà mọ́rosẹ̀, pàápàá jùlọ níbi àwọn tí pothole wà, gbogbo ibi tí kòtò wà tán ń ju táyà sójú títì, bóyá náà máa bá wa park gbogbo táyà lójú títì, torí ara iṣẹ́ wọn náà ni, ara àdáàbòbò ojú pópónà náà ni. Ṣùgbọ́n ṣé ìbọn gbígbé jù gan ò ti wá pọ̀ jù Nàìjíríà? Ẹ sì rántí senator kan tó ní kàkà tán fi ṣe léyìí, ó ní kán kúkú sí àwọn ọmọ Nàìjíríà lẹ̀, kán jẹ́ kán ọmọ Nàìjíríà máa lò bọn. Ṣùgbọ́n àwọn èèyàn ní rárá, wọ́n ní crime ó ti pọ̀ jù, wọ́n ní kinní kan ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n crime lè pọ̀ lóòótọ́ lùlù tí òfin ò tiẹ̀ múlẹ̀, ṣùgbọ́n èèyàn ó defend ara rẹ̀. Wọ́n tiẹ̀ tí ì fi license ìbọn lẹ̀ gan, àìmọye àwọn tí ń gbébọn kiri. Ebó ńlá ń gbọ́ káàkiri gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n máa ní àwọn ọlọ́pàá kan ló gbébọn jáde. A sì gbọ́ kan náà ní Zamfara láìpẹ́ yìí táwọn bandit bọ́ sórí TikTok tán ní iye kan Mẹ́tawálé tó jẹ́ Minister of Defence, wọ́n lòun ló ń gbébọn fáwọn. Ìbọn ya ń pa, ó ya ó ya ń pia, ó ya pa ní Nàìjíríà tí ń fò káàkiri. Àti rí kan náà níbi táwọn ọmọ àmì tán ti ń na ara wọn tán ní gbogbo ìbọn tán kó fáwọn káwọn lọ fi dojúkọ Boko Haram. Wọ́n ní ìkan lára wọn tán wọ́n nà báyìí, àti mú fọ́nrán ẹ̀wà fún yín tán, lòun ló lọ ń ta ìbọn fún àtọ́ta. Ìbọn mọ ọ̀nà tí ìbọn ń gbà, ìbọn lẹ́sẹ̀ tí ń rìn tí ń escape. Ṣùgbọ́n sọ yẹ kí road safety náà máa gbébọn? Kí náà fẹ́ẹ́ fìbọn ṣe nílùú òyìnbó báyìí? Ìbọn lè wọ́, a sì mọ̀ bóyá ìbọn lè wọ́ náà fẹ́ gbé fún wọn. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, House of Representatives ní Nàìjíríà, wọ́n ní reading yẹn láti bíi 7 years ago, wọ́n ló ti pass second reading lónìí báyìí, pé wọ́n tún gbé yẹ̀wò wípé àwọn fẹ́ káwọn road safety ó máa gbébọn. Ó bá tiẹ̀ jẹ́bọn léwọ́ ni tó jẹ́ bí ìbọn kéékèèké, wọn ò fẹ́ dárúkọ ẹ̀ ní English, a sì gbọ́ yẹn. Ṣùgbọ́n wo wá ní kán tún mọ́ kán mọ́ gbé jagamu káàkiri bẹ́ẹ̀ dé airport ní ìsìn, àwọn immigration gan, ìkọ̀ọ̀kan nu wọn ní gbébọn, kì í ṣe gbogbo wọn. Èwo wá ní àwọn èèyàn tó máa gbé AK-47 káàkiri ní ìsìn, tó jẹ́ pé ẹ̀rù ń bà àwọn èèyàn gan nílùú tán ti ń gbé ìbọn, táwọn ọlọ́pàá ti ń gbé AK-47 káàkiri ìgboro gan, kò yẹ kán mọ́ nígbà tí ìṣe pé Nàìjíríà burú tó yẹn, láìmọye àwọn ìlú tó jẹ́ pé wọ́n máa ń fa wàhálà gan, wọ́n máa ń para, wọ́n ń fìbọn pa àwọn èèyàn nílùú ní USA ju Nàìjíríà lọ́nà. Kí ló wáá dé tó jẹ́ wípé ìbọn ìsàlẹ̀ fẹ́ máa gbé, àwọn sophisticated ìbọn tó jẹ́ pé wọ́n máa ń lò lójú ogun, tó jẹ́ pé ọ̀daràn ńlá náà máa fi pa, ìbọn tó máa fi dojú kọ irú àwọn Boko Haram lẹ́wàá máa gbérìn káàkiri? Abájọ tá a ṣe mọ́ gbóríṣiríṣi ọlọ́pàá kan mọ tí yóò ó yìnbọn pa àyàn kan, kinní kan ṣe kinní kan, ó yìnbọn pa àyàn kan. Ìbọn ọlọ́pàá kan náà ṣe pátán yìí tá a mú wá fún yín nínú ìròyìn tàṣálẹ̀ yìí, ẹ gbọ́n wájú torí inú ìròyìn lérè fìlà wáyé. Èní náà ní ọjọ́ 10 nínú oṣù kẹwàá ọdún 2024. Akínyìn káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Àwa máa gbé yín débẹ̀ báyìí. Wọ́n transfer yín sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby ní sàn kan náà, wọ́n wà gbé yín débẹ̀ nú àkórí ìròyìn. Ẹ gbọ́, ṣé káwọn road safety ó máa gbébọn só lẹ́tọ̀ọ́? Sáwọn olè ń dojú kọ wọ́n ni? Sáwọn àwọn afurasí àwọn agbébọn sàn dojú kọ wọ́n ni? Àbí kí ni ìdí tẹ̀yìn rò pé ó justify kan máa gbébọn? Ṣébọn gan gbígbé ò ti pọ̀ jù Nàìjíríà? Kó wọ́n yẹ pé àjì lọ́jọ́ kan wọ́n ní káwọn LASTMA náà máa gbébọn. Irú àwọn tó jẹ́ vigilante, ẹ wo irú àwọn Àmọ̀tẹ́kùn tá à ń pariwo wípé kán approve bọn fún wọn láti jọ́ yìí, wọ́n ṣe kankan orí ẹ̀. A sì wí ta láì wí nígbà tán tún sọ̀rọ̀ state policing, àwọn ọlọ́pàá federal tún láwọn ò fẹ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Rivers, tán láwọn ò ní dáàbò bo aráàlú, àwọn boys dáàbò bo ara wọn. Ṣé kán kúkú darí ẹ̀ sọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, kán approve bọn fáwọn Àmọ̀tẹ́kùn, torí àwọn yẹn ń ṣe bẹbẹ, wọ́n ń wọnú igbó gidi ni. Nínú Àmọ̀tẹ́kùn àti road safety, tá a lè fọwọ́ mú? Ó dá ẹ mọ́ bá ń dáhùn sínú comment section. Ẹ mọ́ gbàgbé bá a pín kókàlẹ́ kókàkó. Ẹ jẹ́ ń transfer yín sọ̀rọ̀ gáàmì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ fún tàṣà. Ó yá, dídùn dídùn láàbòyìn, dídùn dídùn láàbòyìn. Rédíò Lagos, mo tọ́ wo mo máa dùn tó ní dídùn dídùn láàbòyìn.
Rédíò Lagos tiwantiwa mi títì, mo ń rìn lọ ní títì, mo bá ń gbọ́ ní títì, wọ́n ń wí, wọ́n ń fọ káàkiri nípa tí mo sọ gangan yẹn ré. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wò pé kí ló dé tó ń pariwo Rédíò Lagos. Ọ̀gá mi ló kọ orin yẹn. Mo wá rántí àpòrántí ọjọ́ tó ń kọ́ lẹ̀ báyìí lórí pépà. Mo nírú orin wo lọ̀gá mi ń kọ yẹn? Papa T, irú orin wo lẹ̀ ń kọ? Rédíò Lagos tiwantiwa mi títì, à ń rìn lọ́ọ̀nì títì, mo bá ń gbọ́ ní tí a ṣe rí àwọn olórin mẹ́rin bá ń kọ orin lẹ̀ báyìí. Mo gbé fún yín, ọ̀gá mi Papa T. Ọ̀gá mi, ọ̀gá mi nù, àwọn náà kọ́ mi sí àná fi sẹ́ni lọ studio náà ibi tí mo ti ṣiṣẹ́ gan, ọ̀dọ̀ wọn mo ti ń gba salary kí n tó kó Nàìjíríà. Mo kàn rántí orin yẹn ni pé ah, lára àwọn ìkan nínú àwọn ṣẹ́ wọn. Ẹ má mọ Papa T ń gbà náà ní Èkó F ta ni ó tiẹ̀ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ FM tí ò ní mọ Papa T? Papa T the spanking T. Orin yẹn ó wá sórí mi, ó ring. Mo ní wọ́n kọ́ fẹ́yìn tèmi, àwa ara kọ́. Àwọn náà kọ́ báyìí, àwọn náà tún voice ẹ̀, àwọn náà kọ́ sórí pépè yẹn kankan ọ̀bọ̀n kọ́ o. Ẹ bá mọ̀ pé kí í ṣe èní báyà ṣe ń tẹ̀lé mi kiri, lèmi náà ń tẹ̀lé ọ̀gá mi kiri ń gbà náà. Ẹ pápápá, ẹ má bínú, mo kàn ní sáré gbé ìyàbẹ̀ yẹn ni ó ń dùn mọ́ mi. Ayọ̀ láàmú fi pọ̀ tiẹ̀. Èmi bá àròyìn náà ní ọba gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, ibà kanjú abẹ́ǹkó, èmi náà ní ibà gbàǹkọ̀gbì, ibà ìsúdérẹ́sàn, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, ibà sísọ lójú eégún. Ó yá, ibà ṣàlàyé ẹ̀ fún wa, ibà nà ń bẹ̀. Mo tún ti dé, mo fẹ́ nà ń bẹ̀ fún yín. Ibà rìn gìnìgìnì, rìn gìnìgìnì, rìn gìnìgìnì. Ẹ àmọ́ fìròyìn, àmọ́ fi tíkù ara wa náà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fààyè ẹ̀gbà wa. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa o, àánú la rí gbà. Èmi náà ní ibà ìfẹsowápọ̀, ibà kéde fún Yorùbá Nation. Mo fi àsìkò yìí, mo fi ń kí bàbá wa, bàbá Sunday Igboho ṣá. Ah, Ọlọ́run fún wa ní wòlíì tiwa. Wọ́n ti ní àmọ́ wà wòlíì kankan mọ́ nígbà táwọn tá a sì ń fojú wò nínú ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn kìrìsìtẹ́nì wípé bóyá àwọn ni, bóyá àwọn kọ́, bóyá àwọn lọ́lọ́run fẹ́ lò, ṣùgbọ́n àwọn rán létí wọn ni gbọ́ bọ́bì kí ni wọ́n ṣe ọ́, ó rí ẹni tọ́lọ́run fún wa tó rán sí wa ni Sunday Igboho. Ohun tó ṣe gan ju iṣẹ́ wòlíì mi lọ, pé Ọlọ́run ló rán sí wa, wòlíì tiwa rèé òun lẹ̀ Yorùbá o. Pé báwọn ti kìrìsìtẹ́nì, gbogbo àwọn wòlíì wọn tán bá dá sí tán sọ ń pa Yorùbá nation, pé èèyàn kan rèé, pé èèyàn lèèyàn jẹ́, ọ̀n tọ́lọ́run bá ti rán sí èèyàn, ó ní kí ni òun ni wòlíì rẹ̀. Á wá fi àsìkò ya fi kí wòlíì wa ńlẹ̀ Yorùbá, ẹni tí Ọlọ́run rán sí wa láti gba ìran Yorùbá là, láti léwájú. Ọlọ́lẹ̀ nìran Yorùbá, wọ́n ní ojo nìran Yorùbá, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ bá ń ka ìran ojo, ṣe lè ka Sunday Igboho máwọn ojo? Ara àwọn akọni ilẹ̀ Yorùbá tọ́lọ́ ń fún ní ipá àti agbára ni, kì í ṣe èèyàn. Ọlọ́run ni a sì gbé fún, àgbà fún Ọlọ́run látara bàbá Sunday Igboho. Wá kí wọ́n fún ọjọ́ bí wọn tó ní o. Happy birthday to you, ìgbádùn ọdún kan o. Ẹ pẹ́ fún wa láṣẹ Ọlọ́run Èdùmàrè, àní wá yín tí o. Ẹ torí ẹ gbó, ẹ tọ́, ẹ fẹ́wú parí, ẹ fi èrìgì báyìí, ẹ fi jóbi, ẹ wàá fi ọ̀pá tẹ̀lẹ̀ kùjẹ́kùjẹ́ báyìí. Ẹ àmọ́ rí bá láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Bá a ṣe ń wojú bàbá wa Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ náà láṣẹ mọ́ wojú yín pé ah, bàbá wa Sunday Igboho, bàbá wa Sunday Igboho, àmọ́ lóore o tí Ọlọ́run yọ̀ǹda yín fún wa. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín o. Pàápàá jùlọ, a tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín tọ́lọ́run fi tì yín. A dúpẹ́ lọ́wọ́ tiwọn náà nítorí ọmọbìnrin gidi. Wọ́n ní behind and beside and before and at the back of a very successful man, there is always a successful woman. A rí ọwọ́ wọn lára yẹn. Wà pẹ́ fún wa, ẹ̀ ní kú fún wa láti Ọlọ́run Èdùmàrè o. Àwa náà ò ní kú fún yín báyìí o. A ríra wa bá sí é pẹ́pẹ́pẹ́. Happy birthday, ìgbà ọdún ọdún kan o. Ẹ bàbá wa Sunday Igboho ń ṣe mí bí kí n mọ̀ kí n lọ, kí n mọ̀ kí n ẹ bá àròjọ muso lókun á tún kí n láṣẹ Ọlọ́run lọ́dún tí ń bọ̀. Ẹ pẹ́ fún aṣẹ́, nǹkan kan ò ní sẹ̀mí yín láṣẹ Ọlọ́run. Ó dá o, bàbá Sunday Igboho, happy birthday fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, pàápàá jùlọ ọmọ Yorùbá Nation tó gbà fún bàbá Sunday Igboho, tó gbà fún Ọlọ́run látara bàbá Sunday Igboho. Akí gbogbo yín náà kú oríire o, tó di gbogbo àlà ń sọdún. Happy New Year fún bàbá Sunday Igboho. Inú ọdún tuntun tiwọn làwọn wọ̀ yìí, oníkálukú náà ló ní tiẹ̀. Ẹ̀ wọ́n sẹ̀mí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá aláìdènà pẹnu láì gbópo lọlé olóró, àtún wá ní fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ pé owó yẹn gan mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n ń bòpò lọlé olóró. Kí ni ìtumọ̀ òpó? Kí ni ìtumọ̀ orò? Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mojú ẹ̀ dáadáa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mojú ẹ̀ dáadáa, wọ́n ní ká mọ̀ bòpò lọlé olóró. Mo kàn ń pa ni.
Wọn ò mọ̀ túmọ̀ rẹ̀ o, ṣùgbọ́n èmi náà ní òwe tọ́lọ́run fún mi tí èmi náà ṣẹ̀dá òwe yẹn ń wá tó débẹ̀ nú ìròyìn lónìí. Ó dá pápápá, àkórí ìròyìn lákọ̀ọ́ mẹ́nubà àkọ́kọ́ tá kọ́ mẹ́nubà ń bẹ́, ó ní ti àwọn Boko Haram 13. Kì í wá ṣe Boko Haram nìkan, àwọn tó ti ronú pìwàdà tí wọ́n ti gbà padà sáàrin ìlú, tán ti ṣe renunciation, wọ́n ti ṣe rehabilitation, wọ́n ti ṣe oríṣiríṣi fún wọn, wọn náà ti ronú pìwàdà. 13 wọn, wọn náà ti sá lọ. Wọn wà á dá lọ lásán o, wọn sanwó lọ o, wọ́n kó nǹkan ogun tí ìjọba kó lé wọn lọ́wọ́ ní Borno, wọn kò jápa. Wọ́n ní nǹkan ogun tán sì kó lọ, wọ́n ní kì í ṣe nǹkan ogun kékeré, àti ìbọn àtọkọ pátákùkù àti àwọn ọta lóríṣiríṣi. Wọ́n ní gbogbo ẹ̀nà gbé já làwọn èèyàn wá ní ẹ̀rọjú ayé lóde. Ó tán yín àbí ó tán yín? Ó di kọ̀ọ̀. Ẹ bá ń sọ fún yín pé gbogbo àwọn Boko Haram tẹ̀ ń gbà padà yìí, a sọ fún yín wípé yóò lẹ́yìn. Ṣé kò wá lẹ́yìn báyìí? Ṣé àwọn Boko Haram nìkan mọ́ bú báyìí? Ta ni ó rí ẹsẹ̀ wèrè tí ò ní bù? Wọ́n náà ti padà sẹ́sẹ̀ àárọ̀ wọn, wọ́n yá padà sórísun wọn, wọ́n padà sáàrin àwọn akẹgbẹ́ wọn tán nìkan lọ pa ẹ̀rọ àyàn padà tán, tí wọ́n á kó bọ́lé lọ́wọ́ kórè mọ́ pa àwọn akẹgbẹ́ rẹ̀ níbi tí ó ti ṣẹ̀ wá, ibi orísun rẹ̀. Ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ni. Àwọn aráàbí ti padà, wọ́n ti rè join ara wọn padà. Gbogbo ìbọn nǹkan nǹkan ogun tí ìjọba náwó lé lórí àfẹ́ẹ̀rí àgbẹ̀yìn débẹ̀ o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gangan, á sì tẹnu bá àwọn tọ́rọ̀ kàn torí gbogbo ìjọba ìlú mọ̀ sí. Kí ló dé tẹ́ ẹ mọ̀ gbà wọn Boko Haram ẹ̀ náà ti ṣe ẹ mọ́nú wọn ni sẹ́yìn jẹ́ àrínúròde olùmọ̀ràn ọkàn ronú pé wàdà wọ́n ṣe ń ronú pé wàdà nù oníṣẹ́ ẹbí àmọ́ tètè ronú pé wàdà. Ó dà á gbé débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ní nínú àkórí ìròyìn mi láti gbọ́ tán sọ wípé ẹgbẹ́ àwọn adájọ́ àti agbẹjọ́rò wọn ṣe ìkìlọ̀ fún àwọn adájọ́ wípé ẹ yé bá àwọn olóṣèlú dọ̀rẹ́ mọ́, ẹ̀dẹ̀yìn lẹ́yìn wọn, ẹ mọ́ kọrin kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò, adájọ́ dẹ̀yìn lẹ́yìn olóṣèlú Nàìjíríà o. Wọ́n ní eré kílajà ń bẹ́kùn ṣe. Wọ́n ní àwọn olóṣèlú ló ń kó àwọn adájọ́ Nàìjíríà ní kọ̀kúkọ̀. Wọ́n ní àgùntàn tó bá já wọn rìn, wọ́n ní wọ́n ń jẹ̀gbẹ́. Kì í ṣe pé yóò jẹ̀gbẹ́, wọ́n náà ti ń jẹ ìgbẹ́. Ṣé ìgbẹ́ wá làwọn olóṣèlú ń jẹ? Abirú àròkò wo ni ẹgbẹ́ àwọn adájọ́ ń pa? Ìyá wa kékeré ẹkùn náà sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu wọn á tẹ̀sí ilé agbára ẹ gbọ́. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni? Ṣé adájọ́ ló ń kó, ṣé olóṣèlú ní ń kó bá dájọ́, àbí adájọ́ ní tí wọ́n ń nú tẹ́lẹ̀ tó lóṣèlú wá? Ẹ mọ̀ pé wọ́n máa ní iná ràn tó kó kọmọ tí ó tọwọ́ bẹ eru iná. Bẹ́ẹ̀ bá bu petrol sí iná, ó yàtọ̀ sí ìgbà tẹ́ bá bu kerosene sí. Kerosene ó kàn jò díẹ̀ ni, ṣùgbọ́n petrol ẹ̀ ń bu sí gan-an, bí ò bá sọ́ra yóò jó mọ́ná. Ta ló yẹ kó sọ́ra fúnra wọn nú àwọn méjèèjì? Kí ló dé tí kan ràn kan? Torí wọ́n ní tó wà nú ọlọ́tí ní tó wà nú ìgò ní ń pa á mọ́, lọtí ń pa á mọ́ nìtúmọ̀ ẹ̀. Ṣé tó yẹ yí calculation yẹn á jọ ṣe nínú àkójọpọ̀ ròyìn lónìí? A plus, a minus ẹ̀, a times, a divide, a wo eléyìí tí ń kó bára wọn. A tún wá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá àwọn adájọ́ Nàìjíríà. Ẹ̀ ó dá àjọ gbéra wa débẹ̀ ni. Bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn mi láti gbọ́ tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin bínú tán o. Ta ló ń bínú sí? Wọ́n ń bínú sí àwọn gómìnà lápapọ̀ wípé kí ló dé pé à ń jèkúrú kó tán nínú abọ́, èyí tó ń gbọ́wọ́ ìsáwo, pé à lórí ọ̀rọ̀ tí àwọn local government tí òfin supreme tán ti dájọ́ ẹ̀, tí ààrẹ Tinubu tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ wípé kí wọ́n jẹ́ kán dá dúró, kán máa gba owó allocation wọn. Wọ́n ní àwọn gómìnà sì gbẹ̀yìn, wọ́n lọ dẹ́bu wọn, wọ́n dúró dè wọ́n wípé ṣé bí n tó fi sọ ni wípé káwọn bá yín gbowó mọ́. Wọn ní káwọn gbowó lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá gbà tán, ẹ̀yin rèé gbowó làbújá, àmọ́ dúró dè yín lé. Ẹ bá rí i pé àwọn gómìnà yìí, ọgbọ́n àrékèrèké pọ̀ lọ́wọ́ wọn, pé ẹ̀yẹ ẹbí n tó fi sọ nìyẹn, ẹ á sì fẹ́ dọwọ́ òfin délẹ̀, a fẹ́ rí òfin fín wípé ó da ẹ̀yin ẹ̀rọ Àbújá. Òfin òkúkú sọ bẹ́ẹ̀ ṣe náwó yín fún yín, àbí òfin náà sọ pé ẹni báyìí ní kẹ́ kó fún, ẹni báyìí ní kẹ́ mọ́ kó fún? Ẹ̀yin rèé gbà wá, àwọn ọmọ dúró dè yín. Wọ́n wá lọ dá joint account sílẹ̀. Gbogbo àwọn local government, ẹ ní joint account, tẹ ẹ bá state yín ní joint account. Signatory ó wà látọ̀dọ̀ yín, yóò wà látọ̀dọ̀ gómìnà náà. Gómìnà ó wà máa jẹ́ signatory sí bóyá bíi 13 account, depending on how many local government ló wà ní abẹ́ ìṣàkóso rẹ̀ ní state yẹn. Làwọn senator bá rí i pé ah ah, àwọn táwọn sófin àṣẹ Àwọn lé lórí àwọn òpè àbí àrífín ni àwọn táwọn sófin, àṣé làákàyè àwọn ò kò túṣu désàlẹ̀ kòkò, àṣé làákàyè àwọn ò gbé gbogbo kínní. Ọ̀rọ̀ òfin sì rèé, àlùdí àpàdé òfin kì í sí àwọn tó ṣòfin nìkan ló wà lọ́wọ́ wọn o. Àwọn tó ṣòfin ní ìsìn, wọ́n ṣẹ̀ wà rí practical rẹ̀ pé theory làwọn mọ̀ o, àwọn tó mọ practical rèé o. Àwọn gómìnà, ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí náà làwọn gómìnà kan tó dira pọ̀, wọ́n súra pọ̀, wọ́n fọwọ́ wẹwọ́, wọ́n ń gbé EFCC lọ sílé ẹjọ́. Gbogbo ọ̀nà sáátán lè fi mú wọn, gbogbo ẹ̀nà fẹ́ da owó ẹ̀ délẹ̀. Sáwọn gómìnà yóò wà aráyé jẹun lórí ọ̀rọ̀ àwọn local government yìí. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin náà ti wá fẹ́ dẹ́bù wọn pé bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú ìyá rẹ̀ yóò gbọ̀ngbọ́n sísìn, pé ẹ̀yin rò pé ẹgbọ́n ni á wàá sí òfin, á sàmẹ́gbẹ́ǹtì, á gbé yín débẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí eléyìí lónìí o. Ó ṣeé ṣe kí àwọn àkórí ìròyìn tòní kán mọ́ pọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn ní eléyìí ṣe ní káyọ̀dé láti gbọ́ wípé a la gbọ́ látojú òfurufú, a rò pé wọ́n pẹyẹ, wọ́n sọ̀kò sẹ́yẹ ni, pé táǹtà kò sí ẹyẹ igu yìí, kì í ṣẹyẹ igu bàálù ní o sẹ́ mọ̀ pé máa kéré wọ́n bá ti wà lójú òfurufú. Wọ́n ní náà bá ń Dubai, náà bá ń Dubai, wọn ò sí ń bẹ́ o. Kí ló ṣẹlẹ̀? Àṣẹ pilot kú, ibi títí ń wa bàálù lọ ló ti kú. Kí ló wá dé tí bàálù ò jábọ́? Tá ń bá dùbò náà ṣe ṣe bàálù bo ni? Ṣé ìṣe ti Nàìjíríà? Gbogbo iná lágbé débẹ̀. Èèyàn mélòó ló yè? Ṣé èèyàn kankan ò kú? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìjì tó jà tó fẹ́ gbọ́ bá gan yìí, àjò ń tán, àjò ń tán, kò sẹ́ni tó ṣègbè, ṣùgbọ́n á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí nínú àkójọpọ̀ ròyìn o. Bẹ́ẹ̀ náà la tún bá wọn ní kí ló ṣokùnfà ìjàmbá ojú omi. Ojú òfurufú lọ́lọ́run ti kó wọn yọ, ṣùgbọ́n tójú omi yìí, èèyàn 21 náà gbẹ̀mí mì, náà fẹ̀mí wọn ṣòfò níbi tí ọkọ̀ ojú omi méjì lẹ́kọ̀ọ́ tán ti kọlura wọn. Àgbẹ̀yìn débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni nílé agodo àwọn onífújì, agbọ́ pé ìjà fẹ́ bẹ́yọ o. Ṣé bí ti Davido àti Wizkid la ṣe ń pariwo yìí, èwo tún ni tàwọn onífújì yìí o? Wọ́n sọ wọ́n ní láàrin Táyé Currency àtàwọn onífújì míì. Wọ́n ní Táyé Currency kọrin kan láìpẹ́ yìí tó talu gbogbo àwọn onífújì. Wọ́n ló tiẹ̀ mẹ́nu bá Pàṣọ, wọ́n ní Pàṣọ, wọ́n ní ó ní orin Òbésèré ní Pàṣọ. Àgbẹ̀yìn débẹ̀ kó tó dìjà, kó tó dáwọ̀. Àgbẹ̀yìn débẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí o. Gbogbo àkórí ìròyìn tá a mọ̀ ní fún yín lónìí rèé o, tí àjòmọ́ àti àfikún bá wà, ẹ̀yin náà mọ̀ délé gbọ́ nínú àkójọpọ̀ ròyìn. Ẹ̀ kàn dédé gbọ́ tá a kà fún yín ni, ẹ̀ kàn dédé gbọ́ tá a gbé yín dé bus stop yẹn ni o. Bọ́bí ò sọ fún wa pé òun máa gbé wa dé bus stop yẹn, mọ́ bínú, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ torí ó kún sọ́sọ́ lónìí. Pápápá wà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn. Abala kí ni o? Abala sáná wọlé. Ẹ̀jẹ̀ ń sáré sáná wọlé. News flash àbí flash news, ẹ sì lè pè ní news flash, kò sí èyí tẹ́ ẹ lè pè níbẹ̀. Àkọ́kọ́ náà, abala sáná wọlé tòní láti gbọ́ tán ní sojó pa ọlọ́pàá lẹ́kọ̀ọ́ nítorí ọlọ́pàá dá ọkọ̀ akẹgbẹ́ rẹ̀ dúró pé kó má gba ọ̀nà one way lágbègbè Ọjọ́ Ìyànà Ọba ní ibùsọ̀ Volkswagen yẹn, Volkswagen bus stop lẹ́kọ̀ọ́. Wọ́n ní Sàkágà ní yù lórúkọ ọlọ́pàá torí kú tiẹ̀ ẹ́ o lẹ́sẹ̀ ògbèjì o, lẹ́yìn tó gbìyànjú láti dá onímọ́tò bọ́ọ̀sì akérò Volkswagen kan dúró níbi tí ó ti ń gba one way bọ̀. Lẹ́yìn náà ni dẹ́rẹ́bà náà pe àwọn yòókù rẹ̀ pé ta ni wọ́, who, what goes you tó fi lè dá dúró? Lòun á wò pé ìwọ, èmi wà nínú aṣọ ọlọ́pàá, ìwọ wà nínú aṣọ ara, ìwọ wá ń bi mí pé who goes me, pé èmi gan ló yẹ ń bí ọ́ who goes you. Lọ́rọ̀ kan náà bá ń bira wọn lọ́gbẹ́ni tó wa mọ́tò gba one way, dẹ́rẹ́bà oníwàkuwà ló bá kò sì jìnnà sí ọ̀dọ̀ àwọn, kò sì jìnnà sí báràkì cantonment lọ́jọ́, ló bá pe fóònù, ló bá gbé aago rẹ̀, ló bá pe àwọn akẹgbẹ́ rẹ̀. Àṣẹ àmì ní tí ò wọṣọ, àṣẹ sojó ni. Ló bá pe àwọn akẹgbẹ́ rẹ̀, sójà náà ń pè ní sojó. Làwọn yẹn bá yadé, wọn ti ẹ̀ gbọ́ méní, wọn ti ẹ̀ ṣe méní, wọn ṣe méjì, wọn gbọ́ nǹkan kan. Tẹ́ bá ń gbọ́, mi ò gbọ́ pa, mi ò gbọ́ nǹkan kan. Náà bá da ọ̀bẹ bolẹ̀, ọ̀bẹ dágà ètò múgò múgò, náà bá ń jàjà gbòòrò bí ìjà ọmọ ìta. Náà bá gún Gàníyù ọlọ́pàá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n du Gàníyù títí títí wọ́n rọ̀ sí ẹ lọ́sípítù, ṣùgbọ́n ẹ̀pa ògbòrò mọ́ ọmọ yẹn ti rìn o ọjà aṣọ ògbọ́mọ yẹn mọ́. Gàníyù gbàbẹ̀ kú o. Lọ́wọ́ náà bá táwọ́ gan ẹni tó wọkọ̀ one way, ṣùgbọ́n àwọn akẹgbẹ́ rẹ̀ tó fọ́n jáde látinú báràkì, wọ́n tún fọ́n dànù, wọ́n fọ́n dàgbé, wọ́n rí kankan múnú wọn. Àwọn èèyàn wá ní ẹ fi ọ̀gbẹ́ni ilé ebi wọ́n ń wo ìlẹ̀sùn tiẹ̀, ebi àwọn akẹgbẹ́ rẹ̀ ló pa. Wọ́n wá ń bí pé wọ́n wá ń bi àwọn tí ń sọ̀rọ̀ pé ta ló pe àwọn akẹgbẹ́ rẹ̀ pé kán wá ṣiṣẹ́, kán wá dá sẹ̀ríà fọlọ́pàá. Lọ́rọ̀ kan, lẹ́nu iṣẹ́ ni ọlọ́pàá ti rí ikú tiẹ̀ èrò, ṣùgbọ́n àwọn kan ní ẹ̀ Pé ó kàn para rẹ̀ dànù. Mọ́ ní àá, ó ń ṣiṣẹ́ ni. Wọ́n ló para rẹ̀ dànù ní o. Wọ́n nítorí wípé iléeṣẹ́ ọlọ́pàá gan ò ní ràn mọ́ ní àá, ẹ mọ̀ mọ́ sọ báyìí mọ́. Wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ náà, ṣùgbọ́n bóyá bọ́lọ́jọ́ ṣe kọ́nù wọn ní kọ̀kúkọ̀nù. Mo ní ó dà, Ọlọ́run ó fòfò rẹ̀ mí o. Gbogbo àwọn ẹbí rẹ̀, àwọn náà máa mọ ibi tó kù sí lára àwọn breadwinner àwọn náà ti gún pa yẹn. Àwọn tó gún yàn pa náà báyìí, kán kó wọn lọ Sambisa. Irú àwọn yẹn tó wọ́n ń yún, kán kó wọn re Sambisa. Ah, mọ̀ ga o, Ọlọ́run ṣàánú. Oríṣiríṣi àwọn ìròyìn tí wọ́n ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ó dá ọjọ́ àṣẹ pápá ká bọ̀dì sínú ìròyìn sánáwọlé kejì. Ìròyìn sáná méjì náà la ní fún yín lónìí, àní pẹ́. Ìròyìn sánáwọlé kejì, òun ló ní í ṣe pẹ̀lú ẹgbẹ́, òun ló ní í ṣe pẹ̀lú àjọ NNPC o. Bàbá ti dárúkọ NNPC, owó epo tún lékè ń kà sí. Àwọn fúnra wọn gan ní ìsìn, wọ́n ti wá yí sókè ní ìdí pọ́ǹpù NNPC. Kì í ṣe ilé epo aládàáni báyìí o, NNPC gan. Wọ́n ní ìdí tí NNPC tó fi gbé owó epo bẹntiró sókè sí, wọ́n lóun rèé o. Wọ́n ní gbogbo ohun tó ń jẹ́ subsidy ni wọ́n ti wá yọ kúrò báyìí, àti pé ìjọba ti jáwọ́ kúrò pátápátá lọ́rọ̀ NNPC. Bẹ́ẹ̀ náà níye tí wọ́n ń gbé látọ̀dọ̀ Dangote ti gara o, ṣùgbọ́n Dangote ò jáde sọ iye tó ń tà fún wọn. Ó kàn dọ́gbọ́n, ó kàn jọ́ bọ́rọ́bọ́rọ́ mọ́ ogun ọmọ Nàìjíríà lọ́wọ́ ni, ó sì ń shift blame sórí àwọn ẹlòmíì. Wọ́n ní lẹ́yìn ìgbà tó bá gbé látọ̀dọ̀ Dangote, tó sì ti fi èrè tí wọ́n kún, wọ́n ló bá ₦1,030 dé látẹnu pọ́ǹpù. Wọ́n ní ṣùgbọ́n 900 and something náà ń tà lábùjá. Mo ní ó sì wá very báyìí per litre ni o. Wọ́n tún fi kún pé iye tó bá wo oníkálukú ló lè ta epo bẹntiró báyìí o, lẹ́yìn tí wọ́n ti ní àwọn nìkan kọ́ làwọn ń gbé epo látọ̀dọ̀ Dangote mọ́. Anybody ló lè wọnú refinery Dangote lọ kórè gbépo bó bá ti ní license. Ó kàn ti license sá. Wọ́n ní ó kàn dàbí ọ̀rọ̀ sìmẹ́ntì náà ní o. Àwọn registered distributors ló lẹ́tọ̀ọ́ láti gbé sìmẹ́ntì directly jáde látọ̀dọ̀ Dangote. Wọ́n ní ó ṣeé ṣe kí owó epo wálẹ̀ tàbí kó tún lọ sókè díẹ̀ sí látọwọ́ àwọn independent marketers, nítorí àwọn náà, wọ́n ní wọ́n ti ń wọ inú refinery Dangote lọ sòsè láti gbépo jáde o. Competition ti wá bẹ̀rẹ̀ báyìí ní pẹrẹwu. Àwọn ọmọ Nàìjíríà náà, àwọn náà máa fi ṣe litmus test. Wọ́n kọ́ wa litmus test nígbà náà nù chemistry. Àmọ́ wọ lab, àmọ́ titrate, àmọ́ dá gbogbo ẹ̀ mọ́ra wọn. Ọlọ́run ṣàánú. Ó dáa, ní rí jù báyìí lọ nínú ìròyìn sánáwọlé ẹ̀, torí ìròyìn gan-an tó ń ti ara ìdí ọ̀rọ̀ NNPC, Dangote, àwọn independent marketers, orí àwọn àpò àwọn aráàlú ló ti ń dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn ò tiẹ̀ lè gbé mọ́tò jáde mọ́. Ọjọ́ wo ni Amaechi, former governor wọn ní Rivers, tó ní òun ò lè ra diesel mọ́, òun ò lè afford ẹ̀ mọ́? Àní rí jù báyìí lọ́nà abala sáré wọlé ètò ní báyìí. Àwọn àmọ́ lọ tààràtààrà, àmọ́ wọnú abala tí ó mọ̀ kan, abala comment section. Ó yẹ ká mú abala confirm wá fún yín lánàá, ṣùgbọ́n àárín nǹkan kan confirm. Kò sí ìròyìn tí ń jà rìnrìn tá a rí wípé irọ́ wà ń díẹ̀ táwa rí confirm ẹ̀ wá fún yín. Àsìníkẹ́yìn tiwa náà mọ̀ send ìròyìn tí ò bá dá yín lójú, tó bá rú yín lójú, káwa bá yín confirm ẹ̀. Àti ìrí kan gbé ìròyìn tí ò ṣe déédéé, nítorí ẹ̀ náà ni àwa náà ṣe ọ̀rá ń wò. Ọ̀pọ̀ ọjọ́ tá a bá ti rí àwọn ìròyìn tó kù díẹ̀ káàtó, tí ò correct, táwọn èèyàn sì ń pín kiri tàbí tán parọ́ sínú ẹ̀, á mọ̀ confirm ẹ̀ fún yín. Ẹ̀ àgbàgbé o, abala confirm wà ń bẹ̀ o. Abala comment section báyìí, àyà ọ̀rọ̀ kan ó yá gbé àwọn tiwa débẹ̀ pàápàá. Wọ́n lé comment section dùn lánàá. N ò ráàyè bá yín dá sí ọ̀rọ̀ comment section láti jẹta gan ni. Gbogbo àwọn tí ń pè mí, tán fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lórí WhatsApp àti lórí comment gan, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kàn like, mo ti ẹ̀ dáhùn gan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ọ̀sẹ̀ tí ń bọ̀, mo ra ààyè dáadáa. So ti yẹn bá àìmọye comment ni mi ò tí ì dáhùn, kì í ṣàfojúdi o. Ó yẹ kẹ́yìn náà mọ trust mi, kẹ́ẹ̀ tí ẹ mọ gbẹ̀rí mi jẹ́ fáwọn èèyàn pé àbí Bọ́bì tí wàá bẹ̀rẹ̀ nù, só ti wá já wá sí bus stop tí kò sọ fún wa tẹ́lẹ̀ rárá. Àwa mọ́ dáàyàn ló ń bì. Àwa ṣe ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì. Èsì pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ bíi bàbí. Ààyè ló wá kàn báyìí. Kọ́ ló ń ṣàánú wa, kó fi kún àyè wa. Ààyè tí ẹ̀ wá tó mọ́, bí iṣẹ́ bá ti kún ọwọ́ báyìí, àyè tó mọ̀, àyè wà dáwọ́ àyà mọ̀jẹ̀ ń gba time yín. Àwọn ó pàdé yín wájú ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ mọ́ bá àyà ṣe fàájì lọ. Mo tún kí n káàbọ̀ sínú abala comment section. Abala yín rèé o, abala wa, abala ẹ̀yin olólùfẹ́ wa. Eléyìí tá àkọjá ìwé wa rè lónìí nínú abala yìí, @Nelson Adébáyọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa bá yín ṣe o, àmín o. Èmi ń tèmi, Yorùbá anthem lèmi yóò máa fi gbàdúrà ire o, àdúrà sì pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ ṣe, yọ̀ọ̀dà fún Àsùnjí o. Yorùbá Nation náà náà wọ́n wo ìpàdé ọlọ́mọ ìlú tànà tán, yóò sì dáa fún yín. Àjọ wọn fi gbàdúrà ní o.
The next one ní @FatimaAbubakar. Ṣe rí gbogbo àwọn tó kọ comment sí a lónìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wọ́n kí wa ni. Èmi náà sì decide láti lo ìpinnu mi ni. Wọ́n ní, "Well done, Sir Bobby. I came late but I am present." Well, I came late yo, ṣùgbọ́n sá present. Ẹ ṣe, ìyàwó yóò dà fún yín. Ọmọ tẹ́ ẹ lẹ́fẹ́ fún mi ẹ̀ tí ì bá ń wá o. Ẹni sọmọ ọ̀dọ̀ irọ́, ẹ sọmọ ọ̀dọ̀ kò kàn yín. Orúkọ tó bá wù yín kẹ́ ẹ pè mí. Ẹ ṣí. @Kudirat Ọláníyàn, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀pẹ́kẹ́ tí wọ́n dé, kí ló ṣẹlẹ̀ ṣàìmọ̀ bínú ẹni gan náà ń mọ̀ bí ìgbà tí ròyìn ó kàn yín la." Wọ́n ní, "Ẹkú iṣẹ́ o, ikú òjijì kò ní pa wá o lágbára Ọlọ́run, àmín. Ọ̀gbẹ́ni Bobby, mi ò," wọ́n ní, "mi ò lè rà níta torí mi ò fẹ́ ẹ̀kọ́ àwọn kìíní ìpọ̀ ní alájàpọ̀ ní, mi ò fẹ́ kí àtẹnujẹ pa mí àti èmi àti ọmọ o. Yorùbá Nation no going back lágbára orí tútù àti orí gbígbẹ. Àdúrà yìí ní agbára àṣẹ àṣàṣà àti ṣàṣẹ sí." Wọ́n tún ní àmínú àmínú àmínú, kílẹ̀ fẹ́ pè náà, Àmínú Yakubu. Ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ yọ̀ọ̀dà fún ìyá wa. Kò sédè tọ́lọ́hún ò gbọ́. Mọ́mì mi lè mọ́ fi kọrin, kò mọ̀ sédè tọ́lọ́hún ò gbọ́ o, bàbá gbọ́tè, kò mọ̀ sédè tọ́lọ́hún ò gbọ́ o. Ọlọ́run gbédè gbogbo wa. @Adélé Olúwatósìn, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, orin tí ẹ kọ yẹn, Evangelist Níyì Adédòkun ló kọ o. Thanks, Ọ̀gbẹ́ni Bobby. I'm chatting from Nigeria. God bless you in Nigeria." Bó bá wá wò yín lọ́kàn láti kóònù Nàìjíríà wá sókè òkun, Ọlọ́run ó tètè mú yín kó ń bẹ̀. Yorùbá Nation no going back. @Ọ̀jẹ̀kalẹ̀ Ezekiel, wọ́n ní, "Ẹ̀ka alẹ́, ọ̀gbẹ́ni Bobby, dot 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 wá wà láàrin gbogbo kìíní. Ẹ kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run ó bá yàn fún yín o. Àgbàlá láti máa ṣe agbára láti máa ṣe ọmọ kí ọ̀gbẹ́ni náà ẹ sá ó dà sá ó dàárọ̀. Ẹ sá ti sọ ó dàárọ̀ ní Ivory Coast. Àbájọ Yorùbá yìí náà, Yorùbá Ivory Coast ni àgbà bẹ́ẹ̀. Yóò dáa fún yín. Ẹ mọ́ bá ń kí àwọn tí wọ́n ń Ivory Coast o. @Ẹlẹ́yìn Oyènúbi, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ ọpọlọ. I'm watching you from Fort Worth, Texas. Keep up the good work." Ẹ ṣé, thank you so much. Ẹ mọ́ gbádùn Texas yìí. Mo gbọ́ pọ́n ní òtútù kì í ṣe bẹ́ẹ̀ wà ní Texas, wọ́n lóòrùn mọ́ ràn bíi tèkó ni. God bless you, Helen Oyenubi. God bless you. @Moradeyo Alaba, wọ́n ní, "Òdodo ọ̀rọ̀ ní Dangote sọ nípa NNPC o, nípa pé wọ́n jẹ gbèsè tí wọ́n sì ní láti fi epo rọ̀bì san gbèsè. Ọ̀rọ̀ àpòdà ni wọ́n sọ o. Ẹ ṣé púpọ̀, akọni akéde ìròyìn fún orílẹ̀-èdè Yorùbá àti fún ọmọ Yorùbá àtàtà, ojúlówó ọmọ ọkọ, yàtọ̀ sí àdàlú ẹ̀wà ni mọ̀ jádàlú ṣe. One love." Yóò dáa fún yín, wọn ò ní wá yín tì. Bẹ́ẹ̀ náà yẹn @StonePilusa, wọ́n ní, "I'm very proud to be a Yorùbá tribe." Náà fẹ́ kọ Yorùbá Nation no going back, together we moved. Bẹ́ẹ̀ ni, yóò dáa fún yín, Stone Pillows àbí Pilusa. Àti yá mi dáadáa, Sọlá Òdùmọ̀ṣù, wọ́n ní, "Ẹ̀ka alẹ́, ọ̀gbẹ́ni Bobby àti àyà mi present o." Mo jẹ́rìí yín, ẹ̀ ní present kẹ̀. Olúwa máa bá wa ṣe o, àmín. Yorùbá with rich cultures, Yorùbá Nation no going back. Wọ́n wá tẹ love sí gan-an ni. Izuk Midoriya, wọ́n ní, "Ibà cowboy, ẹ ṣe." N ò tí ẹ̀ rántí fi ibà cowboy sára àwọn oyè mi mọ́. Bẹ́ẹ̀ náà ni @Saheed Ariyo, wọ́n ní, "Mr Bobby, go on, watching you from UAE, Abu Dhabi capital city. Every day lẹ́mọ́ wò wá." Ṣé ìṣe brother tí wọ́n pa mí lẹ́rìn nínú WhatsApp rẹ̀? N ò tiẹ̀ tí ìráyè ka WhatsApp message rárá, àwọn tèmi ò ti mọ bínú. @Timmy Titus, wọ́n ní, "Yorùbá language shall never die." Àmín, àtàwọn tá à ń sọ kí Yorùbá Nation tètè kúrò ní Nàìjíríà, because I have seen many things that will happen if we don't leave now. May God, Almighty God, give us freedom from Ogun State. Ẹ ṣé o, bàbá wa Timmy Titus, mo rí message yín dáadáa, ojú yín mọ́ lẹ́nu message ẹni bò mo ṣe rójú yín mo sí ẹni. @Hannah Ayanṣọlá, wọn ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́, Ọlọ́run á máa ṣe tiyín náà láṣẹ pé o. Ẹ parọ́, ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ nítorí kò sàmì ń bẹ́ àbí ẹ pa irọ́ lẹ́sọ?" Ṣùgbọ́n àmọ́ ń tán sọ nínú àwọn ọ̀rọ̀ wọn tó tẹ̀lé. Wọ́n ní kò sí ẹni tí ó bá ẹni tó bá ti lọ sí language school neatly, tó bá ti lọ language school wọn, èdè yẹn máa gba èdè òyìnbó lẹ́nu ẹ̀ ní o. Lórúkọ Jésù, gbogbo àlámà kórè èkó délé. Iṣẹ́ gidi ni ẹ̀ ń ṣe lórí ìròyìn náà o. Kí ẹ kí àwọn family yín àti àyà o. Ìròyìn ayọ̀ ni yóò máa mú wá fún yín o. Ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Ó dà pé ọmọ CNS ní mummy wa. Ayọ̀ ní o. Ẹ bá ṣe mọ́ kíra wa láyọ̀ nígbà yẹn ni. Ah, mo rántí ìgbà tá a máa lọ ayọ̀ ní Sànyà bus stop.
Ní ẹ̀gbẹ́ Ìjẹ̀ṣà. Mo kí yín láti USA o. Yorùbá nation, no going back. Ọlọ́run yóò gbà wá kúrò lóko ẹrú Nàìjíríà. Àmín, àṣẹ. Ẹ ṣé o, ìyá mi. Ẹ fún mi ní nostalgia ń bẹ̀ yẹn pẹ̀lú ayọ̀ ní tẹ́ kí mi yẹn. Ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Bàbá Fákẹ́yẹ, bàbá Kọ́rọ̀dé ló wà ń bẹ̀ nísìn, àwọn olórí ẹgbẹ́ akọrin ńgbà náà. Ẹ jẹ́ rè wá cape mi kémi náà wọ̀ lálẹ́. Ní báyìí, @Esther Sosanya, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, thanks very much for your good work. May the Lord continue to bless you with you and your family. I'm happy that you are okay from the flu. I'm waiting for your news." Ó ti dé báyìí, ó ti kàn yín lára. Ẹ ṣé jàre, ẹ̀yin nìkan lẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé kàtà ti lọ. Bẹ́ẹ̀ náà ni ìyá wa bí Akínṣemọ́yìn, ìyá mi dáadáa, ìyàwó mi, mọ́ mi ní ọ́, ṣùgbọ́n competitor ni èmi àti daddy la máa ṣe. Ó tún ti lọ ń wo Bobby, ọkọ mi ni mo lọ wò. Ẹ ṣé, yóò dáa fún yín. Ìyá náà mọ́ pọmọ ẹ̀ lọ́kọ. Ẹ mọ́ tí ro nǹkan kan bẹ̀ wọ́n, ẹ̀yin tẹ́ ń ro nǹkan. @Janet Dada, wọ́n ní, "This language shall not die. Thanks, Ọ̀gbẹ́ni Bobby, we love you." I love you too. Nígbà tá a mú orin àná wá fún yín, orin alẹ́, orin alẹ́ tán kọ, ẹ ṣe language wa ò lè kú o. Ṣe rí àwa láàmú yẹ ara wa, ẹni tó bá tẹ̀ ti sọ identity ẹ̀ nù, bí ṣe máa ń rí rè. Ọlọ́run á jẹ́ á tètè ríra wa yìí. @Elizabeth Adesina, ìyá mi dáadáa, ṣé ìṣe ti ìyá mi Àkúrẹ́ rí, wọ́n ní, "Ibà hippocampus, God bless you always in Jesus' name. We love you. Amen." Mi náà wá gbá love sí lẹ́yìn. I love you too. @Victoria Badejo, God bless you, ma. Well done, Ọ̀gbẹ́ni Bobby, keep up the good work. Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ náà ni Christiana Ogundiya, wọ́n wá kọ sẹ́yìn, wọ́n ní sábẹ́ slippers nìyẹn o, ó ní wọ́n fi ń mix ẹ̀wà. Ok, snipers lẹ́fẹ̀ẹ́ kọ́, wọ́n ní slippers. Ok, ohun tí wọ́n fi ń mix ẹ̀wà yẹn. Ọlọ́run á fìyà jẹ wọ́n lórúkọ Jésù. Àmín, àmín. Torí bóun lẹ́sẹ̀ máa fòye oògùn olóró máa fi mix ẹ̀wà tẹ́ fẹ́ tà fáwọn èèyàn. Ah. Àti yàwó aṣọlá ọdúnmọ́sù ẹlẹ́ẹ̀kejì rẹ̀, wọ́n ní, "Minister of Aviation is trying, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ láabi wọn, wọ́n lè pa body camera, so kò ní record." Ẹ̀wọ̀n ikọ̀ record yóò bá gidi nìyà, ẹ kàn fojú jọ bọ̀tí ni ẹ kò so kò ní record lásìkò yẹn, àfi tí wọ́n bá kàn án nípa fún wọn pé body camera wọ́n ní láti máa wọ̀ all the time while on duty for it to be effective. Ṣe bí èèyàn ló máa wà nídìí center camera? Ó lè ní gbogbo wọn, àbí èèyàn wà ló wà nídìí orò tó rò fi ń ké? Òyìnbó tó ṣe pencil ló ṣe rè sá. Àti yàwá ìyá Jésù, èmi mo fi sí o. Hope Alive with Evangelist Olúbùnmi h yọnu ọ̀rọ̀ mi, wọ́n ti láwà Yorùbá. @HopeAlive, mo ti tún sọ. Wọ́n ní, "Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Bobby, fún ìyànjú tí ẹ fún àwọn ọkùnrin o." Ara mi ni mo mọ̀ fún ìyànjú. Wọ́n ní ọjọ́ alẹ́ wọn ni kí wọ́n máa rò ó. Tóbìnrin bá tiẹ̀ dárí jìn, ó lè má ṣetán láti tọ́jú tàbí lọ tọ́jú irú ọkùnrin bẹ́ẹ̀ lọ́jọ́ alẹ́, lọ́jọ́ ogbó. Obìnrin lè lọ ọ̀dọ̀ ọmọ lọ gbé lọ́jọ́ alẹ́, ṣùgbọ́n ọkùnrin ń kọ́? Ọmọ ọ̀gá, Ọlọ́run ó ṣàánú àwọn ọkùnrin o. Ẹ̀yin náà ṣàánú wa. Ṣé ẹ ti ń gbọ́, ẹ̀yin ọkùnrin? Mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ. Wọn ò wọ ọmọ kékeré kan fẹ́, wọn ò ṣe kinní kan, ẹ̀ ń rap ni o. Bọ́wọ́ bá bà yín lọ́jọ́ alẹ́, ẹ ní rí èèyàn sọ fún yín. Ẹ jẹ́ tọ́jú ara yín ní ìsìn. Lára àtọ́jú tẹ́ ẹ sì fúnra yín ní ìsìn tẹ́ ẹ kórè ẹ̀ lọ́jọ́ alẹ́ ní kẹ́ ẹ tọ́jú aya yín. Ẹ tètè mọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ gan tẹ́ ẹ rántí, ẹ pè kẹ́ ẹ ní ó dáríjì. Torí ẹ̀ làwọn ìyá wa ṣe máa ń gbàdúrà, "Olúwa, dáríjì wá ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ dá, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ dá, ẹ̀ṣẹ̀ tá a dánú ọkùnrin, ẹ̀ṣẹ̀ tá a dánú obìnrin." @Lajalawa, wọ́n ní, "Those are states where EFCC already have cases against their governors." Ẹ rántí fi have sí, mo ti bá ń fi sí. Òótọ́ ni, gbogbo àwọn tó láwọn ò fẹ́ EFCC, ṣùgbọ́n sọ́wọ́ EFCC náà mọ́ kan ò gbé kan jàre. @Josephine Aláwìyé, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby Ìsánáwọlé, bàbá Bukola ti ṣépè fún wípé ìgbẹ̀yìn rẹ̀ nínú politics kò ní ìgbẹ̀yìn dáradára. Bóyá ègún náà ló dẹ̀ ń jà á, kò yé mi o. Yorùbá nation, no going back. Òtítọ́ ló máa lékè irọ́. Àṣẹ Èdùmàrè." Àmúlá ìbẹ̀sẹ̀ kan, capital letter, ó hàn gàdàgbà gàdàgbà, ó ṣe é kà fún mi dáadáa. Bàbá Bukola ò lẹ́ wá ń sọ o? Bàbá Bukola ń kó ara mi. Àwọn èèyàn rántí Bukola tá a sọ̀rọ̀ ẹ̀ lánàá táwọn nípa olè Ọ̀fà.
Gbogbo ẹnu lẹ fẹ́ kí n máa fi sọ̀rọ̀ ni. At Morohun Adebo, ìyá mi dáadáa, wọ́n ní, "They seized my luggage some 33 years ago. When I arrived at night that day, I told them that everything inside were personal effect, but they won't listen to me. So I went home that night and returned in the morning, and I went straight to the controller of customs and reported the guys that seized my luggages. The woman scolded them and they were shocked that I could report them. They told me that they have marked my face for next time. I gave them no dime." Òótọ́ ni, ṣé ráwọ̀ èèyàn gan la ran àwọn ará bíi lọ́wọ́ láti gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ já fún wọn ká tètè kúrò níbí, wọ́n máa dílé wa. Ẹ máa report wọn. Ẹ a máa mú ẹ lọ police station. Ó yá, nìṣó ń bẹ̀, èèyàn ló wà ń bẹ̀. Wọ́n bá mọ̀ pé o mọ right ẹ, ó kàn jẹ́ pé ẹ mọ̀ bọ̀ ọlọ́pàá sí o. Kọ́mọ lọ yanjú olúwẹ̀ ẹ̀ka tó dé ibi tó bá mú yín lọ. Àìmọye fake ọlọ́pàá gan ní ìsìn tẹ́ẹ̀ní. Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà, ó ti dojúrú. Àtikẹ́ni Ògúnkọ̀yà, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, ọ̀gbẹ́ni Bobby, gbé wọn débẹ̀. Ọlọ́run á máa bá yín ṣe o. À ń gbàdúrà, à ń gbádùn ìròyìn yín dáadáa láti USA. Yorùbá nation, no going back. Ẹ ṣé o. Mo kọ́kọ́ rò pé à ń gbàdúrà lẹ́kọ̀ọ́, mo ní àmọ̀ sọ̀rọ̀ à ń gbàdúrà lánàá tí Nàìjíríà ní kẹ́ ẹ mọ̀ fi anthem gbàdúrà. Anthem Yorùbá ní kí gbogbo yín lọ mọ̀ fi gbàdúrà o. Òmìnira wà nú ẹ̀, àdúrà òmìnira ó wà nú ẹ̀. Stanza 3 tá a lò lọ́jọ́ sí. At Kẹ́hìndé Òsèénì Saliman, ìbàbá mi dáadáa láti wo ọmọ Ìwó gidi, àwọn ojúlówó ọmọ Ìwó rèé. Wọ́n ní ẹ̀ka alẹ́ sá o, bàbá mi ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun sá o. Ẹ̀mí yín yóò gùn ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá o. Yorùbá nation, no going back. Ẹni tó bá ti tọrọ kẹ́mi ọmọlàkejì gùn, ẹ̀mí tiẹ̀ náà ó gùn, kò jù bá náà lọ. Èmi náà dá àdúrà yín padà ní ìlọ́po mẹ́jọ lẹ́yìn tí mo sàmí ẹ̀ ni o, mo sì gbètò àdúrà mi. Yóò dáa fún gbogbo wa, wọn ò ní wá yín tí o. At Agoso Felicia, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kú iṣẹ́ o. Èmi náà máa ń jókòó gbọ́ ìròyìn yín o. Mo máa ń comment, ṣùgbọ́n ẹ̀ka comment mi mọ́ ẹ̀. Comment pọ̀, àìmọye tá àti ẹ̀ tí ìka comment ẹ̀yẹ wọn lẹ́ẹ̀kan ṣoṣo ń bì á sì fi ṣe kínní. Ẹ mọ̀ mú mi sí o, bá a bá ti kà báyìí. Wọ́n ní ẹyọ kan tí ẹ kà ní ẹ fi pè mí ní Yíbò nítorí pé orúkọ ọkọ mi ni mò ń jẹ́ Àgòsù. Mo dẹ̀ ṣàlàyé pé ọmọ Èkìtì ni mí, mo sọ pé ọmọ Badagry ní ọkọ mi. Láti ìgbà yẹn, ẹ̀ka comment mi mọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo wà lójúfò títí ó fi máa parí ìròyìn rẹ o. Ẹ ṣe, ìyá wa, yóò dáa fún yín. N ò ní wá yín tí o. Bá a bá ti ka comment yín, ẹ̀yin náà ẹ̀ka comment ẹlòmíì sọ̀kan, ẹ̀ka sọ́kàn, àfẹ́ kí comment dájà lẹ́ o. Àti mo róhun Adébọ̀, wọn ní ọ̀gbẹ́ni Bobby mi, ẹ jọ̀wọ́ o, ẹ má dá àwọn tí wọ́n yọ ọ̀bẹ tí hippopotamus ṣe é mọ̀ wípé ìyàn mú nílùú yẹn. Ọbẹ̀ ló sọ ipò kú sí ìlú oríṣiríṣi ọbẹ̀ rèmi ọbẹ̀ nìyẹn. Mo gbà á, ó dáa. Ẹ ṣe, ìyá wa o. Love you loads, ọ̀gbẹ́ni Bobby mi. Wọ́n tún fi mi sí, wọ́n bá ti máa pè mí àwọn ní ọ̀gbẹ́ni Bobby mi náà ní màámi tó ṣọ́ọ̀jù. I love you loud, louder, loudest. Ẹ ṣe, yóò dáa fún yín. N ò ní wá gbogbo yín ti Ọlọ́run ọba. Ọlọ́run, Ọlọ́run, ẹ̀mẹ́ta ni mo ṣe mẹ́ta lọ́kàn, n ò ní wá ọtí. At Títílọlá Adéẹ̀kọ́, wọ́n ní ẹkú iṣẹ́, ọ̀gá Bobby o. A ó jí sáyé o láṣẹ Èdùmàrè. Ọmọ ilé ẹ, ọlọ́mọlé náà ni, ọmọ ilé láti Canada. Ẹ̀ ṣe, àwọn ọlọ́mọlé wa rèé. Gbogbo wa náà lọ́lọ́mọlé, identity wa rèé. Ẹ jọ, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń reach out sí àkàndá èèyàn tá a gbé wá, ìyá tí ọ̀yá ọlọ́mọ mẹ́ta tó ní wọ́n fẹ́ ra ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ní 1.5 million, tí wọ́n ní kùdìẹ̀kudiẹ ní ti ojú wọn. Èmi náà ń gbìyànjú pé a gbé wọn wá sí program, ó sì ń sáyẹn ẹ̀ lọ́wọ́. Bó bá ti jiná, ń ó jẹ́ kẹ́ ẹ mọ̀. Bó bá ṣe é ṣe, Ọlọ́run ó gbà fún wa, yóò bá wa ṣe. Mo dúpẹ́ o tẹ́ ń bá mi fọwọ́, tẹ́ ń sọwọ́ sí wọn, tẹ́ ń fi nǹkan ránṣẹ́ sí wọn. Wọ́n tiẹ̀ tí àwọn ìyá mi kan tiẹ̀ ń bi mí pé ẹ̀ ṣé wọ́n mọ̀ fowó jíṣẹ́ sí hàn ní dáwó yẹn rú mọ́ wọn lọ́wọ́, nǹkan nǹkan sán wà sán coordinate. Mo ní àwa náà ó gbìyànjú, torí ọ̀tọ̀ ni kéèyàn ṣe, èèyàn ò ní máa ṣe every time lọ títí títí, torí èèyàn ò ní máa ṣe fẹ́ẹ̀yàn kan lọ títí títí ni mo fẹ́ sọ, torí èèyàn pọ̀ ńlẹ̀ téèyàn ràn lọ́wọ́. Ìwọ̀nba téèyàn bá ṣe fẹ́ẹ̀yàn kan náà, kó ṣe kí ni, kó dì í mú nínú economy mi ló kàn yìí, kó sì fi ṣe nǹkan rẹ̀. Ẹ ṣé o, wọn ò ní wá yín tí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
At Táyé Bákàrè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mò ń gbádùn show yín gan ni o, ẹ kú iṣẹ́ ìlú, òkè ni ẹ máa lọ ní agbára Èdùmàrè, àtẹ̀yìn náà ẹ ní jábọ́, àṣẹ o, ẹ̀yin náà ò ní relẹ̀ láìláì. Ẹ̀ ń bá ti gbàdúrà kọ́mọlàkejì mọ́ gòkè ládà tẹ́yìn náà ó gùn, tọ́lọ́run ó mú yín gùn, Ọlọ́run ti pèsè ẹ̀ lẹ̀, ibi gíga láàyè yín. At Babatunde Ọláìfá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọpọlọ yóò ní yòrò láyé, àmín o. Wọ́n ní ẹkú iṣẹ́ náà, Dr. Aliu jẹ́ olólùfẹ́ Yorùbá ní sáà òkè ẹ̀ ń lẹ́ béèrè Dr. Aliu lánàá, abẹ́yìn lẹ̀ ń bá wa dáhùn sẹ́ni tó béèrè. Wọ́n ní ọ̀mọ̀wé ni wọ́n, analysis wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation dára gidi. Wọ́n máa ń sọ̀rọ̀ lórí Bàbá Ọ̀rọ̀ Pọ̀ Ire program ní ìgbà gbogbo. Wọ́n dẹ̀ tún gbé ní ìlú Òkè Ọya fún ọjọ́ pípẹ́, ìlú àwọn Fúlàní. Wọ́n dẹ̀ gbọ́ èdè wọn gan ni. I hope this information will be helpful. Ẹ ṣé púpọ̀. From Nevada, USA. Nevada, USA náà ti bá wa sọ̀rọ̀ o. Ó jọba wọ́n pèsè ìdáhùn fún ẹni tó béèrè Dr. Aliu. Ó dáa, èmi náà ó ṣiṣẹ́ ìwádìí lórí wọn. Bẹ́ẹ̀ tí ẹ ṣe ní iṣẹ́ takuntakun náà sí lórí ọ̀rọ̀ Yorùbá yẹn, torí wọ́n ń béèrè wọn, àwọn wá dà tá ń bá wa mọbi tí wọ́n wà. At Ogunrinde Adébísí, wọ́n ní ibà for everything, Ọlọ́run ní jẹ́ ibà fún gbogbo nǹkan. Sánáwọlé, you too must, ó pọ̀ yẹ́yẹ́, ọ̀gá náà master Ọ̀làdúnjú o. Ṣé ìṣe bus stop ìta fọ́gò lẹ ti ń kọ message? Bus stop kan lẹ́kọ̀ọ́ àbí bus stop ojú náà Mùsùlùmí lẹ ti kọ́? Wọ́n ló pọ̀ yẹ́yẹ́, yóò sì dáa fún yín. Ọlá yín ó pọ̀ yẹ́yẹ́, iyì yín ó pọ̀ yẹ́yẹ́, kò ní bàjẹ́ fún gbogbo yín pátápátá. Eléyìí láwọn fi káàdì gbogbo abala comment section lẹ̀ lónìí. At J Ọmọnìwà ọ̀rọ̀ ńlá, bóyá sì kọ J yẹn mọ́ ni ajẹjọ́mọ́niwà ọ̀rọ̀ ńlá, ọmọ wà ń bẹ̀. Wọ́n ní we move, we move náà níbi tá a fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lálẹ́ ìlélẹ́yìí lórí abala comment section. Ẹ ṣeun ṣeun fún abala tòní tá a tún ti jọ gbéra wa débẹ̀. Ẹ jẹ́ n wá gbé yín kí n transfer yín sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún àkójọpọ̀ ròyìn ti àṣálẹ́. Bẹ́ẹ̀ báyìí pín, ẹ tètè pín o, kọ́gà mi mọ́ bá bínú o. Ẹ ṣeun ṣeun, á pàdé lọ́la. Èmi àyà yín náà ni o. Ó dáa, ẹ jẹ́ ń tún ìjókòó ẹ káàbọ̀ padà o. Ẹ ṣé àyà gbé yín débẹ̀ dáadáa. Èmi náà ti rí wípé owó yẹn kàn ń dá wákà, ẹ̀rẹ́rìn ẹ̀ńdọ̀wẹ̀kẹ́ nínú mọ́tò ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́tò wa ò ní forí sọ́gi, kò ní jáàmù. Ọlọ́run ní tukọ̀ yìí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí èmi ní ọpọ́n súnkàn báyìí, wọ́n wà á mọ̀ wà yín, wọ́n mọ̀ wà yín, wọ́n mọ̀ wà yín. Tighten your seat belt, ẹ wá nǹkan mímu tẹ́ mọ̀ fi pòǹgbẹ. Ẹ mọ́ yọjú lójú window, ẹ jọ̀ọ́, ẹ mọ́ yọjú lójú window. Ọlọ́run la alákòóso ọkọ̀ wa, òun lọ lọ́kọ̀ tí ń wà wá lọ. Ẹ wá nǹkan panu náà sí ká ẹ mọ́ fi sọ̀rùn àjìjà. Ẹ wá tẹ́tí lẹ́kọ̀ọ́ kémi mọ́ gbé yín débẹ̀. Eléyìí tá àkọ́kọ́ fi ṣe àkọ́kọ́ nínú àkójọpọ̀ ròyìn sí ẹ ti bá wa pín. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa pín, ẹ mọ́ bá wa pín, ẹ sì mọ́ kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ mọ́ dúró kẹ́ ẹ wo gbogbo ìròyìn tán. Ẹni àwọn ìwòran o, ẹ̀yin la wá wo, ẹ̀yin gangan lọ lọ́jọ́ òní o, ẹ̀yin lẹ lọ́jọ́ yìí o, ẹ̀rọ amọ̀ tẹ́lẹ̀ o. Ó dáa, wọ́n wà wọ́n gbé débẹ̀ báyìí, bá a pín kókálé kókàkó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, yóò sì dáa fún ọwọ́ tẹ fi ń pín. Ẹ ní fi pín ròyìn ìbànújẹ́, ròyìn ìbànújẹ́ wà ní wọnú ilé wọn ní pín ròyìn ìbànújẹ́ ó di ẹ̀dẹ́nu ọ̀nà lẹ́yìn àti tèmi náà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá ẹṣẹ́ tẹ bá pín, ẹ mọ́ bá tẹ love àti like. Àkọ́kọ́ tá a kọ́ mẹ́nubà ó ní ọ̀rọ̀ àwọn Boko Haram yìí ó ṣe ní kàyéfì o. Ń lọ̀rọ̀ àwọn Boko Haram 13 tí wọ́n ní wọ́n já wọ́n sá lọ yìí, ó ṣe ní kàyéfì o, wípé àwọn tó ti ronúpìwàdà ní o, àwọn tí wọ́n ti wà láàrin ìlú, kì í ṣe inú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti sá lọ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo ló ti ṣẹlẹ̀? Wọ́n ní àwọn Boko Haram 13 tí wọ́n ti ronúpìwàdà tẹ́lẹ̀, tí wọ́n sì ti dàpọ̀ padà sí àárín ìlú, wọ́n ti kọ́mọ lùbọ́ pẹ̀lú àwọn aráàlú. Wọ́n ní wọ́n ti wá sá lọ, wọ́n ti gbagidi lé pẹ̀lú àwọn nǹkan ìjà tí ìjọba Borno rà fún wọn láti fi dojúkọ àwọn akẹgbẹ́ wọn ti tẹ́lẹ̀. Àwọn ẹ mọ̀ pé àwọn ti di ex Boko Haram báyìí. Àwọn tó sì wà ń bẹ̀, wọ́n ní àwọn náà ń lò wọ́n kó wọn pọ̀ pẹ̀lú vigilante pé ẹ̀rì máa wọgbó lọ, ẹgbà nǹkan ìjà gidi. Kí ni àwọn nǹkan ìjà tí àwọn Boko Haram máa kó fún yín gbà tẹ́ wà nú ẹgbẹ́ yẹn? Wọ́n dárúkọ bẹ́ẹ̀. Ó dá àwọn wà fi eléyìí tó le jù bẹ́ẹ̀ lọ á gbé fún yín. Ṣé mọ̀ pé ìjà máa ń dùn ìjà téèyàn bá mọ àṣírí ọ̀tá? Wọ́n wá ń lò wọ́n, ṣùgbọ́n wọ́n mọ̀ pé connection sì wà láàrin wọn àti ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀, dandan ni kó gbẹ́ o. Àyà wa ń bi mí pé kí ni ìtumọ̀ òwe tí mo pa, àti pé kí ló ní í ṣe pẹ̀lú àwọn Boko Haram 13 tó ti ronúpìwàdà tẹ́lẹ̀ tán sá lọ. Ó ní kí ló dé tẹ́ ẹ ṣe sọ pé wọ́n sá lọ? Ó ní bóyá wọ́n lé àwọn Boko Haram gangan.
Tí wọ́n rán wọn sí, bóyá wọ́n lé wọn wọgbó ni. Ó ní àbí reverse ni wọ́n fi ìrònú pìwàdà wọn sí, bóyá wọ́n ti reverse. Mo ní àyà ọtí mọ́ béèrè question ju wọ́n fi question rẹ̀ sí mi léṣe. Wọ́n yí lórí pẹ̀lú question rẹ̀. Ó fẹ́ yí lórí pẹ̀lú gbogbo ìbéèrè tó ń bi mí ni o. Ṣùgbọ́n máa sọ fún mo ní ìtumọ̀ òwe tó ń béèrè lọ́wọ́ mi náà ni wípé wọ́n rántí ilé, wọ́n rántí ẹsẹ̀ àárọ̀ wọn, wọ́n padà sákòdì. Ṣùgbọ́n èmi náà wá lówe mi fún ọ, àyà. Mo ní kò sí bí ejò ṣe lè bọ́ ọ tí ó bọ́ oró inú rẹ̀ mọ́. Àyà wa bí mi pé ibo lẹ ti kọ́ òwe ìmúlẹ̀ mi ni Ọlọ́run jogún òwe yìí fún. Òwe tẹ́ ẹ gbọ́ yìí, kò sí bí ejò ṣe lè bọ́ ọ tí ó bọ́ oró inú rẹ̀ mọ́. N ò gbọ́n bì kankan, n ò gbọ́ lẹ́nu èèyàn kankan. Àwọn òwe tí mo máa pa, mo máa gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà ní. Ṣùgbọ́n eléyìí, kò sí bí ejò ṣe lè bọ́ ọ. Sẹ́yìn ti gbọ́ rí? Ẹnu mi lẹ́ẹ̀ ti gbọ́ rí. Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún, èmi ni mo ní copyright ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí bí ejò ṣe lè bọ́ ọ tí ó bọ́ oró inú rẹ̀ mọ́. N ò gbọ́ rí ní gbogbo òwe tí mo máa pa tẹ́lẹ̀, mo máa gbọ́ ni òwe tá a dàgbà bá lẹ́nu àwọn bàbá bàbá, òwe Yorùbá. Ṣùgbọ́n eléyìí, Ọlọ́run jogún ẹ̀ fẹ́mi ni o. Ẹ ń bá wá lòun ní kó bóde, kó bóde, kó wá sọ o. Ọlọ́run fẹ́ mo ti sọ pé ẹ mọ́ jẹ́ àgbìyànjú káà náà mọ́ ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, káà náà pa òwe tiwa táwọn ọmọ òde bá. Kò ní kí ti tẹ́lẹ̀ parẹ́. Òwe ti tẹ́lẹ̀ pọ̀ lẹ́nu rú àwa, ṣùgbọ́n káwọn ọmọ wa náà dé bá ṣé òwe yẹn ò dùn? Kò sí béjò ṣe lè bọ́ ọ tí ó bọ́ oró inú rẹ̀ mọ́. Mo wá sọ, mo ní báwọn, mo ní bọ́rọ̀ àwọn Boko Haram sì rí nìyẹn wípé gbogbo ronú pìwàdà tán náà ń ronú pìwàdà, mo ní lórí ahọ́n ni. Mo ní kò sí ìrònú pìwàdà tó lè jẹ́ kí Boko Haram mọ́ padà, nítorí yóò mọ rìn wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní kì í tán lára ọmọ ọba kó mọ̀ kú dànsákì, kì í sì tán lára onígàngàn kó mọ̀ kú gánigánni. Mo ní nílùú òyìnbó gan, mo ní mi ò gbọ́ rí kán mọ́ bá terrorist jà, kí terrorist wá káwọ́ sókè, kán surrender, kán wá jẹ́ wípé wọ́n wá ń kó wọn padà sáàrin ìlú, débi pé wọ́n tún máa kó wọn padà sínú ẹgbẹ́ ológun. Mo ní n ò gbọ́ rí, kò possible. Nàìjíríà náà láti máa gbọ́rú ẹ̀. Mo ní ayé ń ṣe àwọn tó ń gbèrò rẹ̀, àwọn tó gbègbèsè ẹ̀, mo láyé ń ṣe wọ́n. Mo ní ara àdíẹ̀ rẹ̀ tí iléeṣẹ́ ológun ò fi lè jàjàyè lórí ogun Boko Haram. Lọ́rọ̀ kan, tẹ́ ẹ bá rántí pé ní July ọdún yìí, Sahara Reporters gbé bí ìjọba Borno ṣe láwọn ti jàjàyè lórí ogun Boko Haram, táwọn sì ti rehabilitate àwọn 8,500, ìyẹn 8,500 Boko Haram tó ń ronúpìwàdà tán ti surrender, àti pé àwọn ti gbà wọ́n padà sáwùjọ láàrin àwọn èèyàn, nítorí àwọn ti wo ìwà wọn pé ó ti bá taráàlú mu, pé kí wọ́n lọ, kí wọ́n má dẹ́ṣẹ̀ mọ́. Báyìí, kò dín ní 13 nù wọn tí wọ́n ní wọ́n ti yá dànù, tí wọn ò sì dá nìkan rìn. Wọ́n ní wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, wọ́n kó gbogbo nǹkan tí àwọn ìjọba rà fún wọn, àwọn nǹkan ogun tán ní kán máa fi jà, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà ń bẹ̀, katakùkù wà ń bẹ̀ tí ìjọba fún wọn pé kí wọ́n máa fi dojú kọ àwọn Boko Haram. Bẹ́ẹ̀ wò lẹ́sìn máa rán Boko Haram sí Boko Haram? Ẹ fẹ́ fi ṣe ọmọ náà láàrán síná ẹ̀ ń tanra yín. Lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n ti pòórá bí so, wọ́n ti sá lọ o. Wọ́n wá ń wá wọn ní ìsìn. Ọmọ Nàìjíríà bá kó tiẹ̀ wípé ẹ gbádùn, pé ẹ gbádùn rárá rárá. Ṣe báwọn máa sọ fún yín wípé ẹ lè fagídí mẹ́sìn lódò ni, ẹ lè fagídí tẹnu ẹ̀ bómi? Ṣé àwọn tẹ́ ẹ lọ mú tí ì ṣe wípé wọ́n fẹsẹ̀ ara wọn rìn jáde láti inú igbó wa pé àwọn ronú pé wàdà, kódà kan fẹsẹ̀ ara wọn rìn wá, kò yẹ ká ti mọ̀ pé wọ́n rán wọn sẹ́ni, wọ́n ń dọ́gbọ́n ni. Ìrònú pìwàdà sọmọ ronú ẹ̀ pìwàdà ni, tó jẹ́ pé wọ́n máa pa wọ́n ni. Àwọn Boko Haram fúnra wọn tó bá ti kófìrí wípé wọ́n fẹ́ mọ́ gbàbọ̀dẹ̀, wọ́n á ti pa wọ́n. Àwọn alẹ́ fẹ́ ronú pìwàdà, ẹ fẹ́ sí tó jẹ́ pé ń bù gan kan jáde síta kan láwọn ronú pìwàdà, tó bá yá, àwọn Boko Haram máa terrorize wọn, wọ́n máa terrorize wọn. Kí náà ní lọ́wọ́ tán fẹ́ fi dojú Boko Haram ibi tó ti ń bọ̀? Torí àwọn èèyàn ní wọ́n ti gbàbọ̀dẹ̀ fáwọn, wọ́n fẹ́ pa wọ́n. Ó dáa o, ìjọba Nàìjíríà kò gbàbí kankan yé mi. Àwa náà kó wọn sínú iléeṣẹ́ ológun. Wọn wẹ̀yìn wọn wò mọ́ o. Òun ló yẹ kí ó jẹ́ kí ogun Boko Haram ìdùn jà láti tètè borí wọn. Nígbà tẹ́ ti rí àwọn tààrin wọn, ẹ ṣe máa lò wọ́n fún intelligence. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àwọn ibi tó ti kúrò, àwọn Boko Haram gan ló tún wá ń lo àwọn yẹn fún intelligence. Ẹ kàn rí wọ́n ti pa á mì, wọ́n ti ẹ bá àwọn ọ̀gá iléeṣẹ́ ológun náà ṣe bí wọ́n ń sọ, wọ́n ń jẹ́wọ́ rẹ̀ wípé àwọn kan wà láàrin àwọn tó ń gbàbọ̀dé fáwọn. Kí lẹ wá ń wò tẹ́ fi ń kọ́ àwọn unrepentant, tẹ́ ń pè repentant, tẹ́ fi ń kó wọn wọlé?
Ẹ̀yin èèyàn mi, retrospect, ẹ ṣé mo gbé bóun, mo fẹ́ fi fọ́nrán yìí hàn yín kẹ́ ẹ gbọ́ lẹ́nu ìkan nínú àwọn ọ̀gá ológun. N ò mọ̀ bóyá ó sì wà ń bẹ̀ o, ṣùgbọ́n láyé Buhari, ara àwọn tán ṣèjọba, ọ̀gá ológun gan leléyìí, níbi tó ti ń sọ fún ọmọ Nàìjíríà wípé àwọn ọmọ Boko Haram tó bá ti repent, pé wọ́n lè di president lọ́la ní Nàìjíríà, pé kò sí ní ti fi ń ṣèyàn, pé àwọn gan làwọn wà ń di bọ́n ṣe ń repent, tó ń káwọ́ sókè, tó ń surrender, táwọn wá ń fi wọ́n sínú iléeṣẹ́ ológun, tàbí táwọn ń incorporate wọn padà sádùúgbò nínú ayé wá bẹ́yìn èèyàn gidi láwọn Boko Haram. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà lè rí ní surrounding wọn yìí. Á ṣí ohun rẹ̀ lẹ́ẹ̀kẹ́ gbọ́ àrò àlùfàǹṣá tí ń sọ lẹ́nu pé àwọn Boko Haram lè di president lórílẹ̀‐èdè yín lọ́jọ́ ọ̀la. Ah! Má ṣe mí, ó ṣe ní láàánú fún Nàìjíríà o. Mo lérò pé kò ní pẹ́ táwọn èèyàn ò fi mọ̀ pé Nàìjíríà ti expire.
For those of them that will listen to the words of wisdom, that will listen and think as a true Nigerian, the best for them is to lay their arms. It is the only way that we can move forward. But as a professional soldier, we will continue to do what we know best doing, and that is to continue to project our effort in a more than determined effort. We will continue to do that. We will not be distracted by some of the activities of our detractors, by the activities of some of the collaborators. Nigeria deserves peace. Northeast deserve peace. The people of Borno deserve peace. Because it is only when there is peace, there will be development. And it is time now. And that is why I capped it up, that there's time for everything. If we have been in times of difficulties for over 8 years, it is time now for us to celebrate peace. For everyone, you need to come on board. Boko Haram should lay their arms unconditionally and be accepted in the community. Opportunities are out there for them. They can be rehabilitated. An ex-Boko Haram stands having laid his arms and comes back, turns his way away from his negativity. He stands to be a president of this country. He stands to aspire to any position in this country. Why is he wasting his time?
Òun náà láti fetí ara yín gbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá o. Why are they wasting their time? Wọ́n lè di president orílẹ̀-èdè Nàìjíríà lọ́la, wípé kan wá kó nǹkan ogun wọn lẹ̀. Àwọn kan ti kó lẹ̀, wọ́n ti repent, wọ́n tún wá on repent padà, wọ́n tún repent, wọ́n tún on repent. Nígbà ó jẹ́ pé gbogbo ìlérí tán ṣe fún wọn gan pé tán bá kó nǹkan ogun ọwọ́ wọn lẹ̀ tán, àwọn ó ṣe báyìí fún wọn, àwọn ó sọ wọ́n dolówó. Ẹ ráwọn Boko Haram tán já nígbà kan tán ní gbogbo ìlérí tí ìjọba ṣe fáwọn, wọ́n ní wọn ò múṣẹ́, pé wọ́n ní káwọn wá kó nǹkan ogun ọwọ́ àwọn lẹ̀, ṣùgbọ́n gbogbo ìlérí wọn jam tọ́ọ̀kì, wọ́n ní wọn ò mú kankan orí ẹ̀sẹ̀. Òun náà tún ti ń padà sí ẹsẹ̀ àárọ̀ wọn yìí. Ajá ajá wọn ti ń padà nú èbíbí wọn. Ta ni ó wàá forí ko? Borno yìí náà ni o, Borno State náà ni ọ̀gá àgbà yẹn ló sọ̀rọ̀ rẹ̀ o. Borno yìí náà nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ báyìí lánàá tán, 13 jápa pẹ̀lú nǹkan ogun sí ọ. Ẹ mọ̀ wàá join Yorùbá Nation, kẹ́ ẹ mọ̀ para dáradára kiri, ẹ lẹ́ẹ̀ believe nínú kinní kan. Ẹ ń bá létí kó gbọ́n tí ẹ̀mí ń sọ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ẹja kò lórí ibẹ̀ yẹn jàre, àní jẹ́ kéèyàn kankan fún wa ní sleepless night lórí ìròyìn Nàìjíríà. Irọ́. Ẹjá bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn adájọ́ báyìí o, níbi tán ti sọ wípé ẹ̀yin ẹgbẹ́ adájọ́ àti agbẹjọ́rò, á sì mú fọ́nrán wá fún yín. Adájọ́ àgbà sọ̀rọ̀ wípé ẹ̀yin adájọ́ Nàìjíríà, ẹ ṣọ́ra yín, ẹ mọ́ relé àwọn olóṣèlú mọ́. Àwọn náà ń kó bá yín, àwọn náà ń corrupt yín. Àgùntàn tó bá bájá rìn àjẹgbẹ́. Ṣùgbọ́n ìmọ̀ béèrè béèrè kan wípé tágùntàn àtajá bá jọ ń kọ̀wọ̀ rìn, ajá ń jẹ̀gbẹ́, àgùntàn náà ń jẹ̀gbẹ́, ṣùgbọ́n ìgbẹ́ yàtọ̀ sí ìgbẹ́ o. Ewéko ni ìgbẹ́ tí àgùntàn ń jẹ, ìgbẹ́ tí ajá ń jẹ ìgbẹ́ waste. Ó ṣe wá jẹ́ wípé àgùntàn ló fi koríko lẹ̀ tó lọ ń jẹ̀gbẹ́ ajá? Ẹ má bínú pé mò ń sọ ìgbẹ́ ìgbẹ́, òwe ni o. Kí ló dé tájá ò fìgbẹ́ lẹ̀ ó lè bá àgùntàn jẹ koríko? Ìtumọ̀ ẹ̀ ṣé ẹ bá ń kọ́? Mo ti fẹ́ sọ̀túnmọ̀ ẹ̀ tẹ́lẹ̀ sùn, ẹ bá ń kọ́ sínú comment section. Kí ni ìtumọ̀ ìgbẹ́ sí koríko? Ẹ bá ń fi ṣe àfiwé. Ẹjọ́ ẹjẹ́ ó yé wa dáadáa, wọ́n mọ̀ retí èsì yín. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní ẹ ṣọ́ra fún àwọn olóṣèlú, àwọn náà ń kó bá yín, àwọn náà ń fowó tù yín lójú. Òótọ́ sì ni, èló ládájọ́ ń gbà? Bàbá wa tó ṣe kú òun bẹ́ẹ̀ gan ní ìsìn, wọ́n sọ iye tán gbàǹgbà náà, wọ́n ṣe fi kún owó wọn díẹ̀ ni. Ìyá wa kékeré ẹkùn ni ó jẹmú la àfikún owó oṣù wọn.
Ṣùgbọ́n síbẹ̀ náà, ṣé wọ́n lè fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àwọn olóṣèlú? Òun náà ṣe wá ń sọ ní ìsìn wípé ẹ dúró ti agbára yín, ẹ lágbára ju olóṣèlú lọ. Ẹ má jẹ́ kí olóṣèlú wọ́ yín lẹ̀. Justice system Nàìjíríà, ọwọ́ yín ló wà, kì í sanwó olóṣèlú. Bólóṣèlú bá fowó lọ̀ yín, ẹ má gbà á, ẹ má jẹ́ kó wọ̀ yín lójú. Òótọ́ sì ni, tí justice system Nàìjíríà bá fi lè dá, tí ìfìyàjẹni bá wà ní òfin tó fẹsẹ̀ múlẹ̀ pé ìwọ tó bá dẹ́ṣẹ̀, ó jìyà ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀, ẹ rí wípé nǹkan ó yàtọ̀. Nígbà tó yẹ pé ebe èèyàn kan ni wọ́n mú lọ sẹ́wọ̀n tí wọ́n lọ fi sí VIP tán, lọ rent flat fún ta àbí ẹyẹ bí àbí wọ́n lọ rent fún. Ṣùgbọ́n mo gbọ́ wọ́n ní látìgbà tí ọ̀rọ̀ Bobrisky ti ṣẹlẹ̀, wọ́n ní gbogbo àwọn tí wọ́n lọ ń gbé ń ta tẹ́lẹ̀, wọ́n ní gbogbo wọn ti padà nú ẹ̀wọ̀n o. Wọ́n ti rè ń sáàfù o. Gbogbo àwọn olówó ayé, wọ́n ti lọ padà nú ẹ̀wọ̀n. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an, wọ́n ní wọ́n pe nọ́mbà míì ní míì ń lò. Wọ́n ní Bobrisky ò gbọ́n ni, wọ́n ní nọ́mbà míì ló yẹ kó lòun ní. Èèyàn wa máa gbọ́n ju ẹni tí ó mú yàn lọ? Ṣé èèyàn máa gbọ́n ju àṣìṣe lọ? Ọlọ́run tó fẹ́ mú ni, ọ̀rọ̀ ẹ̀ náà sì ń já rìnrìn o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti àwọn adájọ́, ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn, ká gbọ́ nǹkan sọ, ká tó mọ̀ bá ìròyìn bọ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá.
Technicalities or time-wasting application for adjournment. In doing so, we hope to restore confidence in the judiciary as an institution that serves the best interest of justice. May I also humbly request, as I've done at the opening of the 2024 legal year of the Supreme Court, that the President of the National Industrial Court take steps to address the current trend of making the swearing in of judicial officer into elaborate ceremonies filled with pomp and extravagance. The lavish reception that often follow these ceremonies have become a matter of concern. This celebration, which brings together judicial officers, politicians, and other politically exposed persons, do not project the best image of the judiciary. The public mingling and fraternization between judicial officer and politician during this event give rise to perception of undue influence. In an era where politicians are seen to go to any length to influence judicial outcome, this politicized ceremony are increasingly worrisome. I strongly believe that the overly publicized and widely attended swearing-in ceremony, as well as the lavish reception organized by newly sworn-in judicial officers, are distracting from the solemnity and discreet nature of the office they occupy. Such events should be solemn and private, preserving the dignity and independence of the judiciary. I respectfully suggest that the swearing-in ceremonies and celebrations should be held in private, with reception limited to court-sponsored luncheons for newly sworn-in judicial officers. The judiciary must lead by example, showing restraint in mimicking the public exhibition of affluence and wanton display of wealth that we so often see in other sectors of society. It is imperative that the judiciary remains a beacon of modesty, integrity, and the rule.
Òun náà lẹ́ti gbọ́ lẹ́nu ìyá wa yìí, ọ̀rọ̀ ńlá. Wọ́n ta wọ́n takò ọ̀rọ̀ báwọn olóṣèlú wèrè. Wọ́n ní ẹyẹ darapọ̀ mọ́ wọn mọ́ gbogbo ẹ̀yin adájọ́, pàápàá jùlọ lórí installation ti àti swearing in àwọn gan àti tàwọn ẹlòmíín tó jádájọ́. Wọ́n ní reception tẹ́ ẹ ṣe, wọ́n lẹ́ẹ̀ ti nànàkúnà. Wọ́n ní kí ló dé tẹ́ ẹ náà dúró owó yìí? Kí lẹ fẹ́ jẹ lórí pé kí ni? Torí ẹ fẹ́ swear in ní àwọn adájọ́, ẹ wá pàpè jẹ, ẹ pé ẹ jẹ́ káwọn olóṣèlú kan fẹ́ hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn oní kámẹ́rà náà, nígbà tí ó gbé kámẹ́rà, ojú àwọn olóṣèlú ní rè gbé pé àwọn ò fààyè bá gbogbo rándanrandan yẹn o láwùjọ. Àwọn owó ìgbà táwọn bá máa fẹ́ ṣe anything tó jápèjẹ tó jẹ mọ́ ti ọ̀rọ̀ adájọ́ tàbí agbẹjọ́rò tàbí níléeṣẹ́ àwọn, wọn náà ò gbọ́dọ̀ rí control any party, débi wípé àwọn olóṣèlú ò wà jókòó fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ láwùjọ. Ẹ wá mingle, you are ready to mingle, pé àwọn ò fẹ́ mingle pẹ̀lú àwọn olóṣèlú o, pé wọ́n yìí ṣe èèyàn tẹ́ tán rí mọ́ èèyàn. Ọ̀rọ̀ nù lẹ́nu ìyá wa yìí. Olóṣèlú sì pa ọ̀gá wọn, ti gbàgbé pọ̀gá àwọn náà olóṣèlú, ṣùgbọ́n ìyàwó ò lọ́gàá o, Ọlọ́run lọ́gàá àwọn adájọ́ mọ̀ ni.
Adájọ́ tó lè dájọ́ ọkú fún presido, ó lè dájọ́ ọkú fún senate president. Àwọn kò sẹ́ni tó lè mú olórí adájọ́ bó ṣe wà yìí, kò sí. Òun gan lágbára wà lọ́wọ́ rẹ̀. Ta ń jẹ́ ta ní aṣòfin bò ó? Ẹni gangan rèé ló lè fi òfin tí àwọn aṣòfin ń ṣe, ó lè fi ṣe, ó lè fi dú ọ̀nà dù fún wọn. Òfin wọn tán náà ń jókòó títàn náà ń ṣe, ẹni tí ó túmọ̀ rẹ̀ fún ọ rè, tí ó sì pàṣẹ fún ọlọ́pàá pé ó yá, àbá mi ẹ rèé mú a. Ẹ mọ́ fi ṣe o. Kékeré ẹkùn wo lẹ́ ń gbé? Ìyá ńlá ẹkùn ní lọ́dọ̀ tèmi. Ìyá wa yóò dá fún kọ́lọ́hún wá jẹ́ kán mú ọ̀rọ̀ wọn ṣẹ. Gbogbo olóṣèlú wọn kọ́ àwọn olóṣèlú pọ̀ ni. Ọ̀gá ọ̀gá pátápátá náà sì rí olóṣèlú náà. Sọ̀rọ̀ mi ò yé yín ní ẹ̀yìn èèyàn yìí. Ẹ fẹ́ kí n mọ̀ gbogbo ẹnu sọ̀rọ̀. Irọ́ o, jùdí sí àlàwà lọ́dọ̀ à wọn ò ní gbogbo ẹnu sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ bó ṣe wọ̀ ọ́kẹ́, irọ́ o. Ẹnu mi ra kó bá mi, ẹnu mi ra kó bá mi. Ìyá wa ló kọrin fún alánà. Ó dá, ẹ mọ̀jẹ̀ àpẹ́jù lórí ìròyìn lọ́wọ́ kan. Wọ́n sọ pé àwọn olóṣèlú tí ò dá o, wọ́n kó wọn pọ̀ ní ẹ̀yìn náà gbé ìbò ẹnu wọn wípé wá mingle ẹ̀ mingle ẹ̀ ń jẹ́ kán rí yín ta bẹ́ẹ̀ tiẹ̀ wá mingle pẹ̀lú wọn ṣé bòńkẹ́lẹ́ náà tó jẹ́ pé owó tán kó jẹ náà fẹ́ẹ́ fi tù yín lójú náà, tó jẹ́ pé ó yẹ kán jókòó síbi tán ti ń ṣe òfin, kán ṣe òfin gidi, kán ní kán máa san owó gidi fún àwọn èèyàn ara wọn náà. Ọ̀rọ̀ pọ̀ nú ọ̀rọ̀ ìyá yìí ó ti máa ní mọ́ tú wọn níta rán mi iṣẹ́ ni, kò ṣeé tú báwọn torí èmi náà ò ní wig tí ń wọ̀, wọn ò ní wig yìí ṣadájọ́. Ó dáa, àmọ́ gbé ilé ẹja mọ́ continue nù ìròyìn wa tàṣàlẹ̀. Ìròyìn tòní ó dùn mọ̀ràn ìmọ̀ràn ẹ̀ mọ́ bá a pín kókalẹ̀ kọ́kako. Ìyá wa níta fi bẹ̀rẹ̀ yóò dùn mọ́ wa o. Ẹ continue o, ẹ bá gbé òkè. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé ẹjọ́ ọ̀rọ̀ Rúùtù tẹ́ ẹ bá lè bá a tojúbọ̀, ẹ bá a tojúbọ̀ ọ̀rọ̀ Rúùtù àtàwọn àmì. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ ti Bobrisky náà. Yàkàtà yín ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní somebody tún lè ṣe, somebody dàlérò. Ẹni tí ó bá tún ìta ṣe yóò kọ́kọ́ tún lè ṣe o, torí ilé láti kẹsàn-án ròde. Ẹjọ́ ẹ mọ̀ ní case yẹn kéré. Ìyá wa, ẹ bá wa sọ mọ́ gbogbo àwọn tó wà nídìí case. Wọ́n dárúkọ àwọn SAN lọ́pọ̀lọpọ̀. Ẹ sì ti ṣèlérí ẹ ní SAN tó bá sànsànkúsàn wípé ẹ̀yin náà sàn balẹ̀. Ah, ó yá, sàbalẹ̀ ó kú àwọ̀sọ̀nù sígbó sàbalẹ̀. Bí Fàdèyí ṣe jáde tí báwọn olóṣèlú ṣe jáde tí sàbalẹ̀ ó kú àwọ̀sọ̀nù. Ìròyìn dùn mọ́ mi lónìí, Ọlọ́run. Ó náà lẹ ti gbọ́ yẹn o. Bóyá àwọn adájọ́ wà gbọ́, bóyá wọn ò ní gbọ́. Ẹni tó bá adájọ́ náà ló bá agbẹjọ́rò. Kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́, Ọlọ́run ó bá wọnú wọn. Ó dá oní báyìí, ìròyìn tí ó mọ kàn báyìí, ó ní tí àwọn ilé ìgbìmọ̀ asòfin tán yarí fáwọn gómìnà. Wọ́n ní ẹ̀yin gómìnà, kí ló dé tẹ̀sí ìranjú mọ́ owó allocation local government lẹ́yìn tí Supreme Court, ilé ẹjọ́ tó ga jù lọ ní gbogbo Nàìjíríà, kì í sì ṣe Nàìjíríà nìkan, ní gbogbo orílẹ̀-èdè, tẹ́ bá ti gbọ́ Supreme Court, ó ju gbogbo ilé ẹjọ́ lọ, tó ti pàṣẹ wípé ẹ gbọ́dọ̀ fọwọ́ kan owó wọn mọ́. Kí ló ń jẹ́ joint account tẹ́tún lọ ń sí pẹ̀lú àwọn local government yín? Ṣùgbọ́n èmi ní ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀ o. Wọ́n ní ẹni tó bá fẹ́ yan òfin jẹ, sẹ́yìn lè yan òfin jẹ ni àyà. Kí ló kọ yìí? Ó níbi tó ti mẹ́ẹ̀ ló máa lọ mú lò. Òótọ́ ni o, yóò máa lọ wá ihò tó ti lu. Ó ní ọ̀gá mi, sẹ́yìn ò mọ̀ pé òfin náà máa ń yọ́jò ni? Mo ní aláìṣe tube mọ́tò, ó ló máa ń yọ́jò. Ó ní àìmọye ibi secret bíi ìkọ̀kọ̀ ọ̀gá ògo àwọn òfin, pé àwọn táwọn amòfin, ó ní táwọn amòfin fi ń ṣiṣẹ́ ṣe nìyẹn. Ó lẹ́lòmíì báyìí, wọ́n gbẹ́jọ́ ẹ̀dì kọ́ọ̀tì, ẹ̀rọ pòun ní olùs, ẹ̀rọ pòun ló jẹ̀bi, ṣùgbọ́n tán bá fi máa lọ bọ̀, tán fi máa para lórí ẹjọ́ bí ẹ̀mélòó, ẹ̀rí pé ẹni tó jẹ̀bi ó ti jàre. Mo ní àyà sóò ti di lọ́ọ̀yà ni? Ó ní ọ̀gá mi, ẹ̀fìyẹn lẹ̀. Lọ́rọ̀ kan o, wọ́n ní owó allocation tó yẹ kó máa lọ sọ́dọ̀ àwọn local government, kí ló dé tẹ̀ ń gbẹ̀bù? Kí ló dé tẹ̀ ń gba ọ̀nà ẹ̀bùrú? Kí ló dé tẹ̀ ń dẹ́bu wọn, tẹ́ ẹ lọ ń gba owó lọ́wọ́ wọn? Ó dàbí ìgbà tí àlejò bá wálé tán fún àwọn ọmọ wa lówó, táwọn ìyá wa pè wọ́n wọlé pé Táyé wá o, wá lọ ra Coke fún àlejò wa o, láì mọ̀ pé owó tàlejò fún Táyé ni mummy fẹ́ gbà lọ́wọ́ Táyé. Yín náà mọ̀ síbẹ̀ tẹ́lẹ̀. Gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ ọmọ yẹn, mọ̀ ọjọ́ táwọn ìyá yẹn mọ̀ ní ṣé o lè sanwó ọyàn tí mo tó mu, gbogbo owó school tí mò ń san, àìwọ ọmọ yìí o tí ẹ fẹ́ láàánú. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ yẹn náà mọ̀ calculate gbà, mummy, owó mi ti di báyìí lọ́wọ́ yín o. Ọjọ́ tí daddy kan wá, wọ́n fún mi ní 50,000. Ọjọ́ mummy ti náwó owó ọ̀fẹ́ n táwọn ìyá ń ṣe kò wírin. Wọ́n ní táwọn gómìnà fẹ́ ṣe fún àwọn colleague wọ́n ní tó fẹ́ ṣe fáwọn chairman local government rèé o, wípé n tó fi kúkú sọ ni wípé àní mọ̀ báyìí gbowó mọ́, ṣùgbọ́n òfin ò sọ wípé ẹni báyìí ní kẹ́ ẹ kówó fún.
Báyìí ní kẹ́ ẹ ṣe náwó. Bẹ́ẹ̀ bá ti wá lọ gbà tán, tẹ́ ẹ dé state padà, á wà open joint account, ẹ wà tọwọ́ bọ̀wé. Joint account mélòó lẹ wá fẹ́ open? Ẹ open fún local government eléyìí. Ẹni tó bá ní irú 37 local government ní abẹ́ ìpínlẹ̀ rẹ̀ yóò open 37 joint account. Abẹ́ ẹ̀ mọ́ rí nǹkan ọgbọ́n àrékérekè lórí ọ̀rọ̀ allocation tí ìjọba ààrẹ Tinubu fòfin lé nípasẹ̀ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yẹn, Supreme Court, pé ìjọba ìbílẹ̀ gbọ́dọ̀ máa gba owó wọn directly, pé ìpínlẹ̀ kankan ò lẹ́tọ̀ọ́ láti máa bá àwọn ìjọba ìbílẹ̀ wọn tó wà lábẹ́ wọn tẹ́wọ́ gba owó látọ̀dọ̀ federal. Wọ́n ní. À ń sọ̀rọ̀ gidi ń bí ẹ̀yin tó ń bára yín kí lóun ìpàdé rọ̀wọ́ lẹ́ ń ṣe mọ́ ọkùnrin àtobìnrin. Inú bí àwọn gómìnà nígbà náà, ṣùgbọ́n ó wá ń jọ bẹ́ẹ̀ ni wípé àdán wọn tó sorí kodò tó ń wo ìsí ẹyẹ ìjọba àpapọ̀, ó ti wá ríran kedere báyìí, ó ti mọ ọ̀nà tó ń fẹ́ gbà. Wọ́n ní ààfin àtàdán la gbọ́ wípé wọn kì í ríran ọ̀sán, bàlúbàlú ń tàfín o, àfin ìríran ọ̀sán o. Àwọn láti àdán náà, wọ́n ní gbogbo wọn náà ìríran ọ̀sán. Àwọn gómìnà ti wá gbà kí ìjọba àpapọ̀ máa fún àwọn local government lówó directly láì jàǹpátá, ṣùgbọ́n ọgbọ́n náà ń dá. Wọ́n ní wọ́n wá rè ń dẹ́bù àwọn local government chairman lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gbowó tán l'Àbújá. Wọ́n wá ní jurisdiction àwọn làwọn wá ìkòkúkú sẹ́ni tó lè má wọn táwọn local government bá ti dé, pé kò sí local government tó lè dá dúró fúnra rẹ̀, abẹ́ ìjọba àpínlẹ̀ náà ló wà. Àwọn ò wá ṣètò báwọn ó ṣe tọwọ́ bọ̀wé, àwọn ò open joint account. Lẹ́yìn náà wọ́n wá sí arrangement pé gbogbo owó tó bá ti kó dé láti ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí allocation, àwọn ò mọ̀ gba díẹ̀ ń bẹ́ẹ̀ o, àwọn ò mọ̀ kọlọ bí ẹ̀ abẹ́ ìwà rí nǹkan báyìí o. Láwọn ilé ìgbìmọ̀ asòfin bá kófìrí pé ah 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 ah, ẹ wá bó o la ṣe ṣòfin tá a gbàgbé. A kàn ṣòfin wípé kí local government mọ̀ gbowó directly, a ṣe òfin wípé àwọn state wọn gbọ́dọ̀ gbowó lọ́wọ́ wọn. Wọ́n bá forí korí náà fi kùn lukùn báyìí o, wọ́n láwọn fẹ́ ṣ amendment. Mo ní ṣùgbọ́n báyìí ilé ìgbìmọ̀ asòfin àgbà wọ́n ti bọ́ sójú iṣẹ́ o. Wọ́n ní kójúmọ́ ríbi gbogbo ara lóògùn ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ àwọn gómìnà ìfẹ́ sú àwọn o. Wọ́n nítorí corruption náà làwọn ṣe fẹ́ ṣe ń táwọn ṣe. Wọ́n ní ṣùgbọ́n wọ́n tún wá lọ ń dẹ̀bù, wọ́n láwọn ó ṣe amendment. Ẹ bá ń sá sílé agbára, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Irú amendment tán fẹ́ ṣe, ṣé yóò work? Á sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ o. Ẹ mọ́ bá ń kalọ̀, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Senate further concerned that the modus operandi of subverting this financial autonomy of local government by state government through the House of Assembly is to insert clauses in their state laws that require local government upon receipt of this federal allocation from federation account to remit all or majority or substantial part of the allocation to a dedicated account who the state government will keep on controlling, managing, and disburse as they like.
The Supreme Court judgment, which distinguished Senator Tony Nwoye referred to, is a Supreme Court pronouncement. It's a decision of the court, and it must be enforced.
Ń wìlì ọ̀rọ̀ ìfẹ́ lè díẹ̀ o, ẹ̀yin èèyàn mi, ó fẹ́ gbomi mu. Ẹ wá rí òfin Nàìjíríà nínú constitution, wọ́n ní section 162 tó dá local government lẹ̀, wọ́n ló fààyè gbà kí local government àti state government kan jọ ní joint account. Òun ni wọ́n wá láwọn fẹ́ tọwọ́ bọ̀ báyìí ní ìsìn nítorí agbára tí state government tán fẹ́ lò lẹ́yìn tí Supreme Court ti dájọ́ rẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Akpabio.
Section 162, subsection 6 says, each state shall maintain a special account to be called State Joint Local Government Account, into which shall be paid such allocations to the local governments, councils of that state from the Federation account and from the government of the states.
Ọ̀rọ̀ wa ń pèsè jẹ́ ọ̀rọ̀ díhun o. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ báyìí o. Òfin 1999 constitution táwọn èèyàn ti pariwo lé wọn lórí pé òfin ó lè ní ẹ tún ṣe, òun náà wà ń tọwọ́ bọ̀ nǹkan kan èjèèjì báyìí o. A ti sọ fún yín pé ọ̀rọ̀ Nàìjíríà ti dọ̀rọ̀ tube mọ́tò, ẹ ti patch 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 patch. Kí ló wá dé tẹ̀sẹ̀ wá fẹ́ tọwọ́ bọ òfin tó dá local government àti state tó ní kánjọ ní joint account? Supreme Court sì ti dájọ́. Ẹ wà lọ́sàn mọ́ nísìn, ẹ̀yin lẹ́sìn ẹ̀yin lẹ́sòfin tí Supreme fi dájọ́ abẹ́ẹ̀rí báyìí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àwọn ó ṣe ń bò ń kẹ́lẹ́, àwọn gbọ́dọ̀ wọnú constitution 1999 lọ Táwọn ó rè yọ clause tí state fẹ́ mọ́ lò kó ń bẹ̀.
The Nigerian Senate stands solidly behind the Supreme Court decision on its efforts through judicial pronouncement to sanitize the administration of local governments in the country.
Eléyìí ni èmi kọ́kọ́ máa rí rí tí màá sì gbọ́ rí o. Àtìgbà tí mo ti ń gbọ́ ìtàn, tí mo ti ń kàwé, kéèyàn kí constitution wà kí tó gbé gbogbo òfin kalẹ̀, tó sì jẹ́ pé inú constitution náà, lára òfin tí ìlú ń lò, torílẹ̀-èdè ń lò náà ni Supreme Court base ẹjọ́ wọn tán dálé, kó sì wà jẹ́ pé constitution yìí kan náà ló tún ń ṣe lòdì, ló wọ́n dù ń tí Supreme Court ti dù abẹ́ẹ̀rí Nàìjíríà. Eléyìí tí wàá ń jọ House of Playboy o, Naija ayéèlì o. Ní báyìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ṣe ń bá wa pín ẹjọ́, ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ bá wa tẹ share, ẹ mọ́ bá wa pín kókálé kókákó. Báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní ti awakọ̀ bàálù tó kú lásìkò tó ń wa bàálù láti USA lọ sí orílẹ̀-èdè Turkey o. Awakọ̀ bàálù kan tó jẹ́ ti Turkish Airlines ti pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn tí àìsàn dédé kọlù, àìsàn òjijì, lásìkò tó ń wa bàálù láti ìlú Seattle tó wà ní apá àríwá ilẹ̀ Amẹ́ríkà lọ sí Istanbul ní orílẹ̀-èdè Turkey. Hysén Pihvan, ẹ mọ́ bínú, wọn orúkọ dáadáa. Wọ́n ní ẹni ọdún 49 ló dédé ṣubú lásìkò tó ń wa bàálù, tí akẹgbẹ́ rẹ̀ tó sì láti gba àkóso wíwa bàálù náà ní kíákíá o ní pàjáwìrì. Agbẹnusọ iléeṣẹ́ bàálù náà ṣàlàyé lójú òpó ayélujára rẹ̀. Ó ní nígbà tí ìtọ́jú pàjáwìrì nínú bàálù òṣìṣẹ́, ìyẹn first aid, ó láwọn akẹgbẹ́ awakọ̀ bàálù ní láti balẹ̀ ní kíákíá ní pàjáwìrì, ṣùgbọ́n ó ti jáde láyé kí wọ́n tó balẹ̀. Kò sọ hospital, ṣé wọ́n ní mọ́ gbé àwọn dókítà gan lọ́bọ̀ báyìí? Sàn ní mọ́ gbé àwọn dókítà àti nọ́ọ̀sì lọ́bọ̀. Ọkọ̀ bàálù Airbus 350 ló balẹ̀ sílùú New York, tí wọ́n sì ń gbèrò láti kó àwọn èèyàn lọ sí Turkey láti ibẹ̀. Wọ́n gbéra láti Seattle ní aago 7 alẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun. Kùdìẹ̀kudiẹ bá ìlera awakọ̀ bàálù ní agbègbè Canada Nunavut ní àwọn akẹgbẹ́ rẹ̀ tó balẹ̀ sí pápá òfurufú John F. Kennedy. Láti ọdún 2007 ní Pevin tí ń wa ọkọ̀ bàálù Turkish Airlines, tó sì jẹ́ nínú oṣù kẹta ló ṣe àyẹ̀wò ara rẹ̀ kẹ́yìn, tó sì ní nǹkan kan ò ṣe òun rárá rárá, kò sí àkóbá kankan nínú omi ara àti ẹ̀jẹ̀ ara rẹ̀. Àjọ tó ń rí sí ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Turkey, TATCA, ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí àti àwọn akẹgbẹ́ olóògbé náà o, bó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì sọ ohun pàtó tó ṣokùnfà ikú olóògbé náà. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọdún 2015 nígbà kan tí awakọ̀ bàálù kan ẹni ọdún 67 kan ṣàdédé ṣubú tó sì gbabẹ̀ kú. Ah, ó ga o! Ní Boston ìyẹn ti ṣẹlẹ̀. Ilé náà ló rán mi létí agbábọ́ọ̀lù, gbajúgbajà agbábọ́ọ̀lù kan, àwọn òbí tí ẹ ń ṣe pilot ní tiwọn ẹ̀mẹ́ tí mo fẹ́ dárúkọ, Samuel Okwaraji. Ah, ikú ẹ̀ dùn wá lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n gbé jáde lórí field báyìí làbá gbọ́pọ̀ Okwaraji ti kú. Ní wọ́n ṣe dread báyìí, tó ní dread lórí, Okwaraji. Àwọn elége àràmọ̀ǹdàǹgbà náà, Okwaraji. Àwọn èèyàn pọ̀ tán kú bẹ́ẹ̀ náà lórí field o, kọ́lọ́hún ṣàánú wa. Ṣùgbọ́n ilé tó ṣẹlẹ̀ yìí, orí ọkọ̀ bàálù ni. Èmi wá ń pa á ní àsámọ̀, èmi wá ń gbà lérò pé kán kúkú máa gbé àwọn dókítà náà dání, tàbí kán ṣe clinic kékeré síbẹ̀ náà. Ah, tẹ́ ẹ bá dénú ọkọ̀ ojú omi ńlá, ó wà ń bẹ̀ o. Kò sí tẹ́ ẹ wá inú ọkọ̀ ojú omi ńlá tiẹ̀ rè, ẹ rò pé bóyá kíní lẹ wà ni, ẹ rò pé bóyá orí ilẹ̀ lẹ wà, tẹ́ ẹ̀ ní mọ̀ pé inú orí, tẹ́ ẹ̀ ní mọ̀ pé orí omi lẹ wà. Ṣùgbọ́n àwa náà bá wọn kẹ́dùn o, a sì dúpẹ́ pé kò mẹ́mi lọ, nítorí ká ní wípé nǹkan míì lọ ṣẹlẹ̀ ni. Torí mo gbọ́ pé wọ́n náà máa fi aeroplane gan sí automatic pilot nígbà míì, táwọn pilot wọ́n máa wá ń díẹ̀ o, ṣùgbọ́n wọ́n máa relax díẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ẹyọ kan náà ni wọ́n tẹ̀lé ọkọ̀ bàálù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàálù náà ò já o. Ó ra ìròyìn tá a máa mú wá ní ìsìn tí ó mọ̀ tẹ̀lé oní tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ti ń bínú, wọ́n ń tutọ́ sókè, wọ́n ń fojú gbà lórí ọ̀rọ̀ epo bẹtiró, wípé àá ìlérí tí ààrẹ Tinubu ṣe fáwọn kọ́rè pé léyìí tí wọ́n tún ti já wọn kulẹ̀ yìí, wọ́n ló dífá wípé ọ̀rọ̀ ààrẹ Tinubu ò ṣeé tẹ̀lé. Mo wá ní àá nínú gbogbo ọ̀rọ̀ tá ààrẹ Tinubu sọ, ṣé léyìí nìkan? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n nígbà tán báwọn dúnàdúrà owó ọ̀yà táwọn fẹ́ máa gbà tó kéré jù fáwọn òṣìṣẹ́, wọ́n ní excuse tán fáwọn rè wípé àwọn ò ní raise owó epo sókè. Wọ́n ní àfi báwọn ṣe pẹ̀yìndà, àwọn ò tiẹ̀ tí pẹ̀yìndà tán náà ti gbówó epo sókè. Pé ṣe bí wọ́n sọ wípé ìjọba kọ́ ló ní NNPC ni, pé ńgbà náà ìjọba sì láwọn ò mọ̀ sí, Ṣùgbọ́n ní ìsìn, ààrẹ Tinubu nú ọ̀rọ̀ wọn ní October 1, wọ́n ní ó necessary káwọn gbé owó epo sókè nítorí kí ọrọ̀ ajé lè múnádóko. Náà wá wò pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́wọ́ ẹ̀ mẹsẹ̀, a jẹ́ wípé mímọ́ yín wà ń bẹ̀. Kí ló wáá fà á tẹ̀ ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ́ lálàsì? Kí ló dé? Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti bu ẹnu àtẹ́lu àfikún owó epo bẹntiró tí àjọ NNPC ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́sàn-án ọjọ́rú ọjọ́ 9 oṣù kẹwàá tí a wà yìí. Nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó X ẹgbẹ́ NLC, ààrẹ ẹgbẹ́ náà Joe Ajaero sọ pé ó dàbí ẹni pé ìjọba tó wà lóde kò mọ nǹkan míì ṣe yàtọ̀ sí kó sàmọ̀ sí àfikún owó epo, pé àwọn sì dúdúdú kan sí àfikún owó ọ̀yà òṣìṣẹ́. Wọ́n ní Ọlọ́run ló ní àwọn ò rí ìwọ̀nba táwọn rí gbà lọ́wọ́ wọn. Wọ́n ní Ajaero sọ nínú àtẹ̀jáde náà wípé kò bójúmu rárá wípé NNPC ló ń sọ iye táwọn aráàlú yóò máa ra epo. Wọ́n ní eléyìí tó jẹ́ kí bí nǹkan ṣe ń lọ sókè lágbàáyé lórí epo rọ̀bì, wọ́n ní àwọn lè kán mọ́ determine, kán mọ́ fix price. Pé ẹgbẹ́ NLC wá ké pé ìjọba, ọ̀dọ̀ ìjọba náà tún padà sí láti jókòó kó sì ronú lórí ètò ọrọ̀ ajé tí yóò mú ìdàgbàsókè bá Nàìjíríà dípò àwọn ètò tí kò ní ipa gidi lórí aráàlú, tó jẹ́ wípé owó ààbò náà lẹ fi ń ṣàbùlálejò, ọwọ́ aráàlú lẹ ti ń gbà, ọwọ́ aláìní láti gbàfẹ́ni tó ní. Àfikún owó epo tí NNPC ṣẹ̀ṣẹ̀ ṣe yìí tún ti dákún ìṣòro àwọn ọmọ Nàìjíríà o. Eléyìí yóò sì tún jẹ́ kí òṣì àti ìṣẹ́ pọ̀ sí i. Ọ̀pọ̀ èèyàn níṣẹ́ yóò tún bọ́ lọ́wọ́ wọn báyìí. Ó wá ní àwọn fi àsìkò yìí ké pe ìjọba láti dá owó epo bẹntiró padà sí iye tó wà tẹ́lẹ̀. Sáwọn èèyàn ti rántí iye tó wà mọ́, torí gbogbo ìgbà tí ìjọba fi ṣe àfikún owó epo sẹ́yìn, kò sí èyí tó so èso rere. Bẹ́ẹ̀ ni eléyìí tán tiẹ̀ wá fi kún yìí, wọ́n bínú tán ni. Ìlú náà ń tepo tẹ́lẹ̀ so wọ 400 per litres, ó sì wọ 1,000 something. Abájọ tí kan náà àwọn skit maker náà tó fi tẹnu àbùkù lu ìjọba lánàá, ó ní ó fi finger àárín, ó fi sọ̀rọ̀ síjọba lánàá. Ìyẹn kọ́ la wá sọ. Wọ́n ní àwọn aráàlú tún ti ń di akúṣẹ̀ báyìí o, àti pé ó yẹ kí ìjọba lè ní ìgboyà láti sọ fáráàlú ibi tó ń gbé orílẹ̀-èdè lọ. Iwájú lọ lọkọ̀ ìwà mi lọ, ẹ̀yìn kọ́ lọ lọkọ̀ ìwà mi lọ, mi ò mọ̀ bó ti mọ̀ yé o. Wọ́n láwọn ẹ̀ka ilé epo kan tó jẹ́ ti NNPC ti ṣe àtúnṣe sí iye owó tí wọ́n ń ta lítà epo bẹntiró kan o. Wọ́n ní lọ́sàn-án kan òru kan, ₦897 ní NNPC ń ta epo bẹ̀rẹ̀ láti ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ra epo ní iléeṣẹ́ epo Dangote. Ó ti kúrò ní 8.79. Wọ́n ló tún ti wá di 998 báyìí l'Àbújá. Wọ́n ní tó sì ti lé ní 1,000 láwọn agbègbè míì, láwọn ìpínlẹ̀ míì. Tí ẹ ò bá gbàgbé, lóṣù kẹsàn-án tó kọjá, NNPC fi àtẹ̀jáde kan síta nínú èyí tó ti kéde iye tí aráàlú yóò máa ra epo lítà pẹntiró kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà fi hàn pé àwọn èèyàn yóò máa ra epo ní 950 láwọn ìpínlẹ̀ kan, táwọn kan yóò máa ra 120. Kò sí yàtọ̀ náà, wọ́n mú lè rí sẹ́ni, wọ́n mú lè rí sẹ́ni. Ìpínlẹ̀ Èkó 950, ìpínlẹ̀ Ọ̀yọ́ 960, ìpínlẹ̀ Imo 980, ìpínlẹ̀ Rivers 980, Abuja 992, ìpínlẹ̀ Kaduna 999, ìpínlẹ̀ Kano 999, ìpínlẹ̀ Sokoto 999, ìpínlẹ̀ Borno lọ́nlọ́n ₦1,019. Ó dáa. Ó dà ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ epo. Ẹjẹ́ bọ̀dì sílé agodo ní ọ̀dọ̀ àwọn onífújì báyìí o. Wọ́n ní láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní awuyewuye ti bẹ̀rẹ̀ ní agboolé fújì, pàápàá láàrin àwọn olólùfẹ́ orin náà. Èyí wáyé lẹ́yìn tí gbajúmọ̀ olórin tó fi ìlú Ìbàdàn ṣebùgbé, Táyé Àkàndé Adébísí, tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency, kọrin kan níbi tí ó ti sọ pé kò sí olórin fújì tí kò kọ́kọ́ kọrin ẹlòmíì kó tó di ìlú mọ̀ká, kó tó blow. Wọ́n ní òde àríyá kan ní Currency ti sọ̀rọ̀ náà, tí fídíò rẹ̀ sì já rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Lára àwọn olórin tó dárúkọ ní Pasuma, tó ní ó ṣe àwòkọ́ṣe àgbà olórin míì bíi Alhaji Abbas Àkàndé Òbèsèré. Bákan náà ló tún dárúkọ Sefiu Àlàó, tó ní ó sín sínú Àkànní jẹ. Àwọn nǹkan yìí ló sọ àwọn olólùfẹ́ àwọn tó dárúkọ wá gbà á bí ẹni gbàgbọ́ ọtí. Wọ́n gbaná jẹ mọ́táyé Currency lọ́wọ́ o. Wọ́n sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí o. Kódà Sefiu Àlàó ọba kó sọ ọ̀rọ̀ síta pé Currency kò mọ ohun tó ń sọ, ọlọ́mọdé ní í ṣe. Ṣùgbọ́n Táyé Currency tún dá lóhùn pé òun mọ nǹkan tí òun sọ, tí òun kò sì lè kó ọ̀rọ̀ òun jẹ, bó tilẹ̀ jẹ́ wípé ayé alálùmọ́lẹ̀ ni òun àti Pàṣọ ti jọ wà, tó sì wà láàrin àwọn tóun máa ń pọ́n lé.
Òun pọ̀nyàn lé lónìí, ó yí mọ́rẹ̀ lọ́la. Ẹlòmíín náà lágbólé fújì tírí lẹ́dà náà bínú lórí ọ̀rọ̀ yìí pé kò tọ́ sí Currency láti máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí Currency ń sọ yìí ni kò gba ibi tó dára lára àwọn olólùfẹ́ Pàṣọ. Ọ̀pọ̀ wọn sì sọ pé ìgbéraga ni ìgbéra sánlẹ̀ fún Currency o. Àwọn kan tiẹ̀ ti wú fídíò orin kan jáde níbi tí Wàsíù Àlàbí Pasuma ti bẹ àwọn olólùfẹ́ rẹ̀ ní òde orin kan tí wọ́n jọ lọ pé kí wọ́n gba ti Currency náà bí wọ́n ṣe gba ti òun. Wọ́n ní ó wà lára àwọn tó fi ògo rẹ̀ yí ògo Currency kó tó di ìlú mọ̀ká. Nínú fídíò náà ni Pàṣọ ti ń ṣe àdúrà fún Táyé Currency pé òun náà yóò kọrin dé ìlú òyìnbó. Tinútinú ni mo fi gbàdúrà fún ọ o. Àwọn kan tiẹ̀ sọ pé àwọn yóò fi ojú rẹ̀ rí nǹkan nígbàkúgbà tó bá wá kọrin nílùú Èkó. Ẹ mọ̀jọ́ dì bẹ́ẹ̀ o. Kódà àwọn kan pé Táyé Currency ní ọ̀dàlẹ̀ sí Pàṣọ. Èmi tiẹ̀ mọ́ ń sọ wípé bó ṣe ń kọrin ní ìsìn, ó fẹ́ máa jọ Pàṣọ. Èmi ò ti ríbi tí Pàṣọ ti kọrin bíi Alhaji Òbésèré, ohun wọn ò jọra. Àbí kílẹ̀ ni mo wí, ẹ̀yin èèyàn mi? Sóhun wọn jọra ni? Ẹgbẹ́ ẹ̀yin fans mi, ẹ mọ̀ gbà mí, ṣé lóòótọ́, ṣé style kan náà ni Pàṣọ àtòbésèré jọ ń kọ ni? Ẹ ó dá ẹjẹ́ àfi àwọn olórin lẹ̀, Ọlọ́run ó yanjú ọ̀rọ̀ wọn. Ó dẹ̀ yẹn wà ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlú tòní. Oníyàn sí ọlọ́bẹ̀ ṣe o. Àwọn àtàfẹ́ jẹ́ náà kó ìbínú táyẹ̀ bá yọ tí mo sì mọ̀ pé yóò jọ ẹ bá pín kókálé kókákó. Èmi bá rẹ náà ní o, ìbá gbé wọn débẹ̀, ìbá yànnàná, ibà sánáwọlé, ibà sanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà ìfẹsowápọ̀, ibà gbáǹkọ́gbì, ibà exuduration, ibà go straight to the point. Èmi náà ní ibà létéńté, èmi náà ní ibà yànnàná, ibà nàmbẹ́, ibà kéde fún Yorùbá Nation. Èmi náà ní ibà rìn gìnìgìnì tíkú mẹ́rin tíkú yìí. Mo lérò pé mo ti fi ìròyìn tòní tíkú yín. Á tún tíkú ara wa lọ́la. Sáà ń gbátùn ara wa, à ń gbátùn ara wa. Ẹ ṣeun ṣeun wo, á gbádùn ara wa pẹ́. A ní sọra wa nù. Ẹ ní sọnù lọ́wọ́ mi, èmi náà ní sọnù lọ́wọ́ yín. Ọlọ́run ní kó wa jẹ o, ẹ yóò sì kó wa jẹ pẹ́ láti Ọlọ́run. A tún fi àsìkò yìí, a tún fi kí bàbá wa Sunday Ìgbòho sà, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan o. Á pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè. Goodbye